Ego, a máa drop ego. Thank God, application tí wọ́n ti grant application. Ṣẹ́rí mi fẹ́ ká rí wípé Yèyé Kúdí, Yèyé Kúdí àbí kankan. No, ẹ jẹ́ ká gbé sẹ́gbẹ̀ẹ́ kan náà. There might be something that I might have gone wrong o. Mi ò fẹ́ mọ̀ yẹn. But what I'm trying to say right now ni wípé tí Karimo bá sọ fún, ṣèbí Queen ló jábọ̀, ló jíṣẹ́ fún lórí platform ẹ̀ lánàá pé Mr. Muyiwa ní kó pe òun, tó fi ní kó lọ bá Yèyé Kúdí tó bá fẹ́ bá òun sọ̀rọ̀. Ṣèbí Queen, nǹkan tó sọ nìyẹn. But àwọn èèyàn wa gbọgbọgbọ, tí Karimo bá sọ pé kéèyàn kan lọ gba tí Yèyé Kúdí bá òun sọ̀rọ̀, ẹ̀yin tí justice lẹ́fà. Ṣebí Yèyé Kúdí address ọ̀rọ̀ yìí fúnra rẹ̀? Ó ní ó lọ káàkiri, ó wá sọ́dọ̀ yín, ó fẹ́ bá yín sọ̀rọ̀, ẹ̀ jẹ́ kó dúró. Ó dẹ̀ locate òun, òun dẹ̀ fún láyè láti sọ̀rọ̀. So tó bá wá make reference síbẹ̀ yẹn fún Mr. Muyiwa, kó ṣe bàbá Mohbad ló rí fàṣì o.
Ṣé ẹ ti gbọ́, ẹ̀yin tẹ́ fẹ́ control platform mi tó dà pé ilẹ̀ ra fóònù fún mi? Ṣé ẹ ti gbọ́?
Because that is the bone of contention.
Ẹ jọ màmá, ẹ jọ, ẹ ó dọ̀nù. Ṣé ẹ ti gbọ́, ẹ̀yin tẹ́ ẹ sọ ọpọlọ tó yẹ pé àkàjùwé ti báyé yín jẹ́, ẹ ti kàwé jù, ẹ wò wé tẹ́ ẹ kà, ṣé ẹ rí pé àtà kàwé alọ́pọlọ jù yín lọ? Ẹ̀yin tẹ́ ẹ tó rò pé ẹ kàwé tó yẹ ká gbọ́kànlé, ó bẹ́ẹ̀ disappoint wa. Ṣé ìwé òṣì tẹ́ kà ní? Ṣé ẹ ṣáà ti gbọ́ sí abẹ́ ẹ̀ gbọ́? Ẹ̀yin tó yẹ pé ẹ fi pé ní personal hatred pẹ̀lú Kàrímọ́ yìí, ẹ lọ gang up ara yín. Tó bá bí ìkànnì ìdákẹ́ padà wá bí báyìí, ẹ gbá ọ̀rọ̀ lẹ́nu mi bíkọ́ ẹ̀yin òyìnbó òṣì tẹ máa ń sọ káàkiri yẹn. Tó bá bí yín dá, mo mọ ẹ̀yin tẹ́ ti lọ o. Tó bá bí yín dákẹ́ padà wá bí. Ẹ̀rọ ẹ mọ̀ bóyá èrò ni mo ní ìdàbẹ́ yìí.
Àwọn méjì kan ti dé bí bẹ́ẹ̀ yẹn, wọ́n padà wá bẹ́ẹ̀ yẹn mọ́.
Tó bá bọ̀, wọ́n á gba pọ̀rí ọ̀rọ̀ lẹ́yìn bí tẹ́ ẹ ti máa mọ̀ pé mo ya wèrè nìyẹn. Ẹ máa mọ̀ pé mi kò gbádùn.
Wọ́n má gbà fún wọn lọ́tẹ̀ yìí rárá.
Ẹ gbá ọ̀rọ̀ lẹ́nu mi bẹ́ẹ̀ ṣe lọ yẹ, bẹ́ẹ̀ bá tẹ bẹ́ẹ̀ ṣe kọ lọ rí sígbó, kẹ má padà wálé o, kẹ yà kọrí sígbó ni, torí gbó ní ilé adẹ́tẹ̀, kẹ má wulẹ̀ wá bímọ, kẹjọ máa ṣe family. Mi ò ní ṣaláì sọ̀rọ̀ sáwọn kọ̀ǹda kọ̀ǹdánù rẹ̀ sì ti Dublin tó ń gbọ́ teku tó ń lọ́rùn fún àdán. Ẹ ṣe má ṣiṣẹ́ mọ́, kẹ máa ṣe máníjà kiri gan látọdún yìí. Kílẹ̀ tiẹ̀ ti gbé ṣe náà? Àwọn tó wà nídìí ìhòòrò gangan wọn ti ìjòrò ká máa ti ẹ̀fọ́ ti yín. Ṣé ìtẹ́jíbọ̀ tó bá di àfẹ̀mọ́jú òfo mt náà lẹ́kúkú bá dé? Tó bá bí ń dẹ padà wá bí. Ṣé rí pé ìwé tẹ ẹ̀ka òyìnbó òṣì tẹ̀ ń sọ káàkiri orí platform òyìnbó yín disappoint yín. Ẹ lọ́pọlọ rárá, ẹ ní làákàyè. Mo ready láti bá yín jà báyìí. Ẹ máa sọ̀rọ̀ lọ́mọ mi.
Kọ́ tiẹ̀ má máa wá síbi kọ́ máa sọ fún wa pé kọ́ máa wá Wọ́n dúró lórí platform wọn lọ́hùn.
Ẹ̀kọ́ àgbà. Ní ọjọ́ yẹn, mi ò lọ láti Yèyé Kúdí, mo wọ bẹ̀. Yèyé Kúdí ní ṣe bẹ́ẹ̀ ni ló kọ́kọ́ wá bá. Ṣó dá ṣe dá lóhùn, ṣe bẹ́ẹ̀ lè dànù ni? Ẹ wá lóhùn word information. Ẹ lóhùn word information.
English náà
Pé tó bá jẹ́ pé ẹ ti fún láyè tó ti ríbi sọ̀rọ̀, pé ṣé ó máa dọ́dọ̀ òun ni? So tó bá wá jẹ́ ní ìsìn, wọ́n ti ń comment, "We don't need Karimo, we don't need Karimo." Karimo, ẹ wá justice, ẹ wá. Karimo ní láti wá Nàìjíríà kó tó give evidence, kò ní láti dé Nàìjíríà kó tó ṣe witness lórí ọ̀rọ̀ tó wà lẹ̀. And she has said it, only she's only òun ready.
I'm not looking for justice at all. They don't know
Òun ready láti support baba Mohbad lórí ọ̀rọ̀ yìí. Ó ní baba Mohbad should get in touch with her. Orí ẹni tó fẹ́ bá ẹ mú evidence tó máa fi rí ọ̀nà àbáyọ lórí ikú ọmọ ẹ̀. Ẹ wá sọ yìí pé no, it's wrong, she doesn't need that.
Ẹjọ́ ẹ ó dọ̀ mọ́ mi. Wọ́n bá yín wí mọ́ mi.
Máa.
Ẹjọ́ sà, ẹ calm down, bọ̀dá Láti. Ẹ ní blame àwọn èèyàn tí wọn ò trust Kudi 100% o.
Àwọn, we are not talking about Kudi here. Ẹ má change ọ̀rọ̀.
Yes, we are not talking about Kudi, but you are saying that lórí platform.
We are talking about Karimo.
Yes, we are talking about Karimo, bọ̀dá Láti.
Okay.
Wípé Karimo rán wọn pé kọ́ lọ bá Yèyé Kudi.
Yes.
Tí wọ́n bá lọ bá Yèyé Kudi, tí Yèyé, we don't want Karimo to tell Yèyé Kudi everything. We should tell the legal team and Baba Mohbad. Because táwọn èèyàn ń jà sí nìyẹn, so ẹ ní láti la gbogbo ọ̀rọ̀ yìí yé. Àfẹ́ kó jẹ́ pé Karimo máa lọ gbé fún bàbá Kudi, ẹ Yèyé Kudi, lẹ́nu Yèyé Kudi láti máa.
Ẹ á wá dá ìdá bẹ́ẹ̀, á kàn jẹ́ pé orí social network náà ti gbọ́.
Ẹ ní blame àwọn èèyàn kan ṣerú ẹ̀.
Ọjọ́ kìíní àná, wọ́n láwọn gbọ́ gbogbo everything tí Fendi sọ, Spendi sọ. Orí tó ìkànnì Pé kò sọ nǹkan kan.
Ẹ bá tap, ẹ jọ̀ọ́.
So you shouldn't blame people. They are fighting. Some people are, wọ́n ti bá ti ṣubú lẹ́ẹ̀kan àti ṣubú lẹ́lẹ́kejì. So if any information, let it be between Baba. Let them hear directly. Ṣé ẹ bá tí mo ti kọ́kọ́ pè wọ́n ní pé ẹ ṣe tó ẹ̀bí Kàrímọ́ ṣe máa lọ, kó má wàá sọ fún wa lórí social media. Ó sọ fún legal team àti bàbá. Kò ń ṣe pé kí a máa wá tá a wá tó àti lọ́wọ́.
Yẹ bàbá travel báyìí ni nǹkan tó ṣẹlẹ̀ tí wọ́n máa ra tí bàbá bá máa.
Anywhere ṣáà ni bàbá ti lè receive call, àbí? Anywhere ni bàbá ti lè receive call náà, wọ́n merge call. So nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn tó jẹ́ pé èmi gan wà support. I don't want to hear third party wọ́n wípé wọ́n lọ sọ pé from Karimo's mouth to the legal team to the Baba Mohbad, and I know she will do it. Nǹkan tó ń di nǹkan tó ń fẹ́ máa fa division láàrin wa nìyẹn sàn.
Ẹni bá fẹ́ divide kó divide. Èmi, what I will do, I will do it. Tí ó sẹ̀
Bọ́dà láti Kọ́là ẹ̀ misunderstand wa ni o.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ti rí ibi tí ẹ sọ̀rọ̀ sí, Kọ́là, ibi tí ẹ sọ̀rọ̀ sí làwà o.
Ẹ ó dọ̀ mọ́ mi, ẹ jẹ́ kán ṣe tọ́ máa ìjọba. Kí lẹ wí?
Ẹ ṣe, ẹ ṣe.
Ẹ ní ọ̀nà o.
Ọ̀nà mo ní ọ̀nà tẹ́ ẹ̀ ń tọ̀ yìí is the best. Making Karimo wants to speak to the legal team and Baba Mohbad.
Ẹ wọ́n dẹ̀ ní wọ́n ní kọ́ lọ kàn wá má gbélébù. Àwọn tí ó tó sọ̀rọ̀ síyàn sọ̀rọ̀ síyàn. Abẹ́ imagine.
Wọn ò lè kọ́.
Ẹjọ́ yín kọ́ náà anyway, ẹjọ́ yín kọ́.
Àwa ti fi nǹkan ta kan sọ pé kò ń ṣe ọ̀dọ̀ Yèyé Kúdí ni Kàrímọ́ ti máa lọ sọ. Tòrọ̀ ọ̀la ìṣẹ̀bẹ́ rí gbogbo fídíò tí Kàrímọ́ gbójú ẹ̀ lọ́ta títí títà àtẹ́gùn ẹ̀gbá náà ni. Ọ̀rẹ́ mi tó support Wùmí tẹ́lẹ̀, òun gan ti yí ẹsẹ̀ padà pé, ah ah, there is more to the story. So ẹ jọ sà, bí bàbá àti legal team ṣe máa, bí Kàrímọ́ ṣe máa dé ọ̀dọ̀ wọn tó máa sọ̀rọ̀.
Òun náà ni mò ń ṣá, òun náà làwa gan ṣàrẹ́gbẹ̀nt ẹ̀ bá mò ń work towards it. Ètò ẹ̀ mo ṣe ní kí Kàrímọ́ lọ response message mi. Mò ń sọ publicly sí. So I'm working on it. Kọ́ bá má fi mí ṣe.
I don't know.
Torí
Bọ́dà Láti.
Mò ń bọ̀ ní sùn jẹ́ kẹ́ni
A máa fún wọn jẹ gidi. Wọn bá lọ gbé anything yẹn wá lọ́wọ́ ìjọsìn for Mohbad and behind you. A máa fún wọn jẹ gidi. They can't win you. They can't win you. They are wasting time. Ọmọ afọwọ́ ara ṣe ra wọn ni.
Ẹ ṣé gan jàre.
Ọlọ́run àtúbọ̀ èyí tó kù nínú ẹ Kàrímọ́, Ọlọ́run á fún ẹ ní strength láti sọ kan. Kò ní sọ̀rọ̀ kan lágbára Ọlọ́run. Thank you.
Ẹ ṣé gan mà. Ẹ ṣé gan.
Ṣé wá rí West of ẹ tó sọ̀rọ̀? Ṣé wá rí gbogbo ẹ̀yin
Ẹ jẹ́ kí n make submission mi.
Ẹ jọ̀ọ́ mà, gbogbo ẹ̀yin tẹ́ ń comment pé, ṣé rí gbogbo ẹ̀yin tẹ́ ń comment pé we don't need Kàrímọ́ yẹn, mo máa tọ́jọ́ tẹ́ ti lọ o, torí pé wọ́n sọ pé kí Kàrímọ́ wá sí inquest báyìí, tẹ́ ti rí pé Kàrímọ́ wà important, tó sọ pé kí Kàrímọ́ wá sí inquest, gbogbo yín wá darí wálé ní. Gbogbo yín tẹ́ bá ń comment pé ẹ ní Kàrímọ́, máa mú tiyín, máa mú tiyín ni òun fẹ́ kẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀, kẹ́ ẹ mọ̀ nǹkan tẹ́ fẹ́ sọ lábẹ́ comment, torí ẹ ti lọ àdé expect yín mọ́.
Ẹ ṣàfihàn wọn lẹ owó epo ni.
Ẹ fi wọn sílẹ̀, ẹ jẹ́ kí Mummy Jókè sọ nǹkan tó fẹ́ sọ. Let Mummy Jókè talk.
Mi ò lè take ẹ̀ yìí sí, mo bá yín jà. No, mi ò hold on. Ẹ fi mí lẹ̀. Ah, ẹ jọ̀ọ́, ẹ má fi ìfẹ́ fake love, ẹ má fi fake love pa mí sọ̀ láì. Ẹ má tọ̀ mí, mo lè ní nǹkan ra mi.
Ẹ má máa tàn wọ́n mọ́, ó sọ̀rọ̀ ni.
Ẹ stop fake love. I'm not interested in fake love. I know who love me. Ẹ má fi fake love ayé mi jẹ́ sọ̀ online. Just let me be. Ẹ ti lọ, kí lẹ tún wá ṣe? Ṣe bẹ́ẹ̀ ni mi ò lọ́pọlọ? Ẹ̀yin lẹ kàwé náà. Ẹ dẹ̀ máa lò owó yín. Ẹ máa lò owó yín bí tẹ́lẹ̀ mi ò kàwé. Ẹ̀yin tẹ́ ẹ kàwé láti rí, tẹ́ ẹ kàwé ibi tí ìwé yín wúlò sí lẹ́tẹ̀ láti rí. Ẹ fi mí lẹ̀, let me be, let me do my own thing in my own way. If you want to watch me, watch me. If you don't want to watch me, get the fuck out here.
Wàhálà wọn yìí náà lọ gbé wá tó di pé Kàrímọ́ kọrí sọ́dọ̀ Yèyé Kúdí. Control yìí náà lọ gbé wá sórí platform yìí, wọ́n tún ti dé sí.
Control me, I'm over 50 years of age.
Ẹ jẹ́ kí Mummy Jókè mú make suggestion kọ́ make submission wọn tán.
I'm over 50 years of age.
Ẹ jẹ́ kí Mummy Jókè sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, Mummy Jókè jàre, ẹ má bínú mà.
Ọ̀rọ̀ tẹ́mi tiẹ̀ fẹ́ sọ ò pọ̀. Ọ̀rọ̀ tẹ́mi fẹ́ sọ ò pọ̀, bọ́dá láti ẹ jẹ́ tún mi gbé sókè. Èèyàn kan pè mí pé wọ́n misinterpret ọ̀rọ̀ Kàrímọ́, bóyá right ọ̀rọ̀ òun fẹ́ gbẹ́ nìyẹn. So mo máa fi máa switch phone, máa fi fóònù mi wọlé, so màá lè gbọ́rọ̀ ẹ̀ nìyẹn ṣe.
All right. Mummy Jókè, ẹ má bínú, mummy, ẹ jọ̀ọ́.
Bọ́dà láti gbogbo anger yín wà justifiable, kò síbínú tẹ̀bí tí màá ní pé kẹ́ calm down.
Nítorí àmọ́ ṣe lójú àwọn ọmọdé yẹn ni tó fi kí gbogbo ẹ̀ fi wá. Àmọ́ níbi tọ́rọ̀ dé yìí, bàbá Mohbad kọ́ pé Yèyé Kúdí, kọ́ gba nọ́mbà Kàrímọ́ lọ́wọ́ Yèyé Kúdí. Tó bá ti gba nọ́mbà Kàrímọ́, káwọn àti Kàrímọ́ jọ sọ̀rọ̀, kọjọ mọ bí Kàrímọ́ àti bàbá Mohbad àti
Ẹ máa sọ̀rọ̀ sọ́mọ́ láì mọ́ mi ẹ̀ náà ẹ sọ ṣókí ó ti yẹn.
Ok, mo ti ṣẹ́kù, mo ti ṣẹ́kù. Ibi tá a ṣẹlẹ̀, ẹ̀yin tẹ́ sọ pé ẹ̀ nídìí Kàrímọ́ yẹn, ẹ lè lọ wáyàn nínú family yín o tẹ́ fẹ́ máa ṣe justice fún un, because àwọn ò lè sùn sórí social media fún gbogbo ìgbà lórí ọ̀rọ̀ Mohbad o. So níbi tí ọ̀rọ̀ dé yìí, n tó sọ lórí live show ẹ̀ ni wípé bàbá Mohbad should get in touch with me. Kò sọ wípé òun fẹ́ wá sọ lórí social media. Ó ní bàbá Mohbad should get in touch with me. N tó sọ nìyẹn.
Ẹ ṣé gan ma, ẹ ó dàn ma. Hello.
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 Hello, láti sẹ́.
Ma.
Ìwọ lẹ ṣe káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ kú ṣe pé ẹ jọ̀ọ́, nǹkan tẹ̀mí kan fẹ́ sọ ni pé ẹ má yẹ kọ́ dà yín ríboríbo. Just like you said, you're over 50, àgbàlagbà ara yín nìyí. Ṣe é ráwa ta pé àwa ní Team Justice for Mohbad, àwa là ń ba nǹkan jẹ́, àwa là ń ba nǹkan jẹ́. Ṣe ti gbọ́? A ní kó lè sá, ó sá. A ní kó da tọwọ́ ẹ̀ sílẹ̀, ó tún dá sílẹ̀. Okay, now ẹni yìí sọ yí pé kí bàbá Mohbad kọ́ wá bó ṣe máa get in touch pẹ̀lú òun. I don't see anything that is wrong in that. Èmi ò rí nǹkan tó wrong nínú yẹn. Gbogbo ọ̀nà tẹ́ bá lè gbà tó máa fi ríra wọn àtàwọn legal team, ẹ jọ, ẹ bá wa ṣe lórí àti wà lórí kíní ìsìn. It's almost a year.
Ẹ ṣé gan.
Almost a year.
Ẹ ṣé gan, ẹ̀yin tẹ́ ní làákàyè, ẹ̀yin tẹ́ ní làákàyè, ẹ ṣé o, ẹ ṣé o. Wọ́n fẹ́ kọ́ wa mọ́ jẹ́, wọ́n fẹ́ kọ́ wa bá ṣe kan Jésù lórí ọ̀rọ̀ Kàrímọ́ yìí. Àwọn tí ó bá sọ̀rọ̀ sí wọn, wọ́n wá ń sọ̀rọ̀.
No, sir, calm down, calm down, calm down.
Kó fẹ́ lára ẹ̀ sọ.
Ẹ calm down.
Justice là ń wá adẹ̀tírẹ́ tó fẹ́ help wa láti get justice. A sọ pé nǹkan tí Kàrímọ́ ṣe dáa from the beginning. Gbogbo wa la mọ̀ pé nǹkan tó ṣe ò dáa. But at the same time, ṣé bóun náà ló tún wá turn around tó tún wá sọ pé òun ready láti sọ̀rọ̀? Ṣé tó bá yẹ pé ilé ẹjọ́ ló lọ ni, ṣé wọ́n máa persecute her just like that without hearing what she has to say? Wọ́n máa gbọ́ nǹkan tó fẹ́ sọ náà. Ó dẹ̀ ní òun ready láti help out, then kó jẹ́ kó help. Ẹni tí ò bá tẹ́ lọ́rùn ọ̀ ní láti wá sórí black app àbí láti listen sí Kàrímọ́ or listen to any host or wá sórí platform yìí. Ẹ máa kí ọkọ tí yín rẹ ẹ ṣe fẹ́ gbọ́.
Ó ní mo sọ, ẹ ṣé gan mà. Ṣé ẹ rí bẹ́ẹ̀ ṣe lọ yẹn, kẹ́ má padà wá bímọ, kẹ́ ẹ̀yà kọrí sígbó ni. Ṣé rí bẹ́ẹ̀ ṣe lọ yẹn, kẹ́ má padà wá bímọ sẹ́, kẹ́ ẹ̀yà kọrí sígbó ni. Torí gbó ní ilé adẹ́tẹ̀, kẹ́ má wulẹ̀ wá bímọ, kẹjọ máa ṣe family. Torí gbó ní ilé adẹ́tẹ̀, kẹ́ má wulẹ̀ wá bímọ o, kẹjọ máa ṣe family. Ṣùgbọ́n mi ò ní ṣaláì sọ̀rọ̀ sáwọn kọ̀ǹda kọ̀ǹdánù rẹ̀ sì ti Dublin tó ń gbọ́ teku tó ń lọ́rùn fún àdán. Ẹ ṣe má ṣiṣẹ́ mọ́, kẹ́ máa ṣe máníjà kiri gan látọdún yìí. Kílẹ̀ tiẹ̀ ti gbé ṣe náà? Àwọn tó wà nídìí ìhòòrò gangan wọn ti ìjòrò ká má ti ẹ̀sọ́ tiyín ṣẹ́yìn tẹ́ jíbọ̀ tó bá di àfẹ̀mọ́jú. Òfo mt náà lẹ́kúnkún bá dé, òfo mt náà lẹ́kúnkún bá dé o, òfo mt náà lẹ́kúnkún bá dé. Nígbà tí wàá dé, kílẹ̀ mú bọ̀? Kílẹ̀ mú bọ̀ tó fẹ́ àdìmọ́ ìtawà ń ṣe lọ́wọ́?
Ọjọ́ kejì ọjà.
Kí lẹ mú bọ̀ ìtò fẹ́ àdìmọ́ tá a ṣe lọ́wọ́? Ibi tẹ́ fi wá sínú ọ̀lẹ́ tún padà wá bá wa. Ṣèbá wa náà lè yí o, àwa máa lè yí o, tá à ń bẹ lọ́hùn pé ká lè là, àwa máa lè yí o. Àwọn kan sáré kó bàjẹ́ o, àwa máa lè yí o. Àwọn kan sáré pé kó dàrú o, àwa máa lè yí o. Ṣùgbọ́n Ọlọ́run ló jẹ̀dá lọ. Ẹ fẹ́ kú lọ́wọ́ mi, ẹ mọ̀ pé mi ìgbádùn màá ṣẹ̀ wá kú wa mi gangan fún yín, màá jẹ́ kẹ́ ẹ mọ irú èèyàn tí mo jẹ́. Ẹni tí bá fún lápọ̀nlé, tí ó bá bá pọ̀nlé yẹn, tí ó bá mú àbùkù ló kàn. Bẹ́ẹ̀ pé bóyá mò ń gbowó ń bì báyìí, bẹ́ẹ̀ pé mò ń gbowó ṣe show, bẹ́ẹ̀ pé wọ́n appoint mi, I'm a minister of show.
Bọ́lá tí ẹ calm down, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ calm down.
Hello.
Ẹ má bínú, ẹ take it easy, sir. Ẹ mọ nǹkan ẹ ṣe, ẹ̀yin lẹni show yín, tòkọ́ tó bá wù ní lè ṣe nínú show yín. Ẹ tí ò bá like, ọkùnrin àwọn kúrò ńbẹ̀. Àwọn tó dẹ̀ support yín wá support yín, tó sì yé yín. Because ó ní nǹkan tí Kàrímọ́ sọ lánàá, ó dárúkọ èèyàn kan. Mi ìfẹ́ sọ, ó yẹ tó sọ fún yín, tó dárúkọ pé ẹ̀yin náà dalẹ̀. Tó sì yé yín. Ó sì jẹ́ pé àwọn náà làwọn lè tó tún sọ̀rọ̀ yín náà.
Wọn máa tètè, ó máa tètè connect mọ́ kẹfà fẹ́ gbọ́, ó máa tètè connect mọ́ bàbá Mohbad lágídí ayé mi. Ah, tí mo rí nǹkan tó fẹ́ help lé ayé mi.
Ẹ̀hẹ́n, so ẹ kẹwàá careful, àwọn host kan wà tó jẹ́ kó sọ ó sọ pé márùn-ún ni wọ́n.
Náà mi ẹ̀ lè bọ́ ẹ̀ lè rọ́wọ́ mi, mo ti dá yín lójú ẹ̀yin fásitì mi, ẹ̀ lè rọ́wọ́ mi nídìí ìbàjẹ́. Àláyéláyé èmi.
Orúkọ yóò sí nílẹ̀ láyé láyé.
Èmi kẹ̀.
Ẹ̀yìn tó dárúkọ yẹn gan, ó yà wọ́n yàn lẹ́nu. Ó lè sọ pé ó ṣì kà wọ́n
Wọn ò lè dárúkọ mi sírú ẹ̀ láyéláyé. I rebuke it. Ọlọ́run ní jẹ́ ebi ò pa mí. Ẹ ṣe kankan.
Orúkọ wo lọ́dà? Ẹ má bínú o.
Wọ́n ní bẹ́ẹ̀ Bẹ́ẹ̀ ló sọ.
Bẹ̀rọ̀.
Ah, ok.
Ẹ̀bùkún lọ fà.
Èmi náà dẹ̀ ń ìyá sọ̀rọ̀ torí ńgbà tán ni mo gbó lọ́wọ́ Kàrímọ́, òun náà bẹ́ síta, ó bẹ̀rẹ̀ sí ní ṣe ṣòru yẹn, ń ṣe ṣò fún mi. Wọ́n tó yẹ pé wà níbi tó wà, mo mọ nǹkan tójú mi rí mi. Wọ́n bọ́ta, ó gbọ́ pé wọ́n ní Kàrímọ́, ìwọ náà ń bọ́ta, ó ń ṣe ṣò wọ́n lè lò pẹ́ ní ẹ rí báàrí fi wà lórí black app yìí.
Àwọn mẹ́rin, orúkọ àwọn mẹ́rin ni Kàrímọ́, àwọn oníkẹta tó kù.
Ẹyọ kan ló ṣì pẹ́, calm down.
Ẹyọ kan ló sì pé ó sì ń dá bọ̀ ni ẹ ṣáà máa lọ sùn.
Ẹ take charge passport ẹ platform yín. Olórí burúkú ni wọ́n. Ẹ máa wà surprise àwọn ó sì wọ́n wà láàárín wọn. Orúkọ jáde bọ́sà. Ẹ má dá anybody lóhùn. Bẹ́ẹ̀ ẹ ṣe agídí olùgbàdà láti ẹ mọ̀ pé àbúrò ẹ̀gbọ́n la jẹ́ sí mi. Mo love
Lẹ́gbọ̀n
everybody dirẹ̀.
Ojú ògùn la wà kí ṣe ẹ̀yin fásitì mi, ẹ wo bí o, ẹ má bu, ẹ wo bí, ẹ wo bí.
Eléyìí ò ṣe táǹkà.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ̀yin fásitì mi, bí ṣe ń tu bí ejò yẹn fi mílẹ̀, tèmi yé mi o.
Exactly. Ẹ má dá
Tèmi yé mi o. Ẹ jẹ́ máa tu bí ejò báyìí.
Bẹ́ẹ̀ ni o.
Mi ò ṣe fi lọ, mi ò ẹ̀ lè fi lọ kú lọ
Àwa náà orí sìn.
After justice.
Láti bọ́dà láti ò kì í ṣe làgàtà tó fi lọ́kùnrin ọ̀nà làgàtà ni ò kì í sọ̀rọ̀ bọ́dà láti.
Ẹ ṣe gan jàre, ẹ ṣe máa.
All right, sir.
Ẹ ṣe gan.
Ẹ má yẹ kó fi ẹ̀gbọ́n mi báyìí.
Lọ́ọ̀nà láìláì, èmi kẹ̀, èmi tí mo pọ̀ látòrí Facebook náà ti kọ́ mi.
Àwọn olè wọn fẹ́ kí justice
Ti kọ́ṣẹ́ látòrí Facebook, èmi máa tún kọ́ wọn ṣẹ́ ń bì báyìí ni.
Ẹ mọ nǹkan tí wọ́n ń fẹ́ kí wọ́n máa fún yín ní update pé ẹ pàdé àwọn láago 6, ẹ pàdé àwọn ní Instagram. Ọ̀pọ̀lọpọ̀ wọn ti da barrister lórí Justice for Mohbad.
Rárá tí o. Ẹ ló jàre, mo bọ̀ Abi sexy Abi, mo ti gbé ẹ̀gùn kẹtẹ́lẹ̀ náà, ó tún bọ́lẹ̀ ni.
Wọ́n gbọ́ mi bọ́lẹ̀ ní kọ́ mo bọ́lẹ̀ mi.
Jẹ́ máa bọ̀ onílé bísí.
Ẹgbẹ́ gbọ́ ti sáré jẹ́ sáré sọ̀rọ̀ mi ọ̀kan lórí ọ̀rọ̀ Kàrímà tó sọ lórí pé ọ̀nà sọ́dọ̀ rẹ̀ tó sọ pé ọ̀dọ̀ rẹ̀ ló ti dé lòun ti fẹ́ ṣe ṣó. Ẹ wò ó, mo kọ́ sórí comment section tí mo ní dókítà tó gòkè téèyàn kan bá rí tí mo bá type ẹ̀yàn ọ̀gbìn ẹ̀dẹ̀ reply mi padà pé kí ló dé tí mo fi sọ bẹ́ẹ̀. Mo bẹ̀rẹ̀ sí pé that's my own thinking. Nígbà tó bá jẹ́ èmi náà ṣe understand. Ìgbà tó dé platform yìí, ẹ̀yìn ìgbàláyè kò ṣe gbogbo wa la gbàláyè wá bẹ̀rẹ̀ sí ní bàṣẹ. But ìgbà tó dé náà yèyé yóò fún anybody tó bàṣẹ. I understand. So ibẹ̀ ló ti feel comfortable. So ó believe pé kò fẹ́ betray yèyé mi. Òun ló ṣe sọ pé okay o, if anything anything, ẹ padà lọ sọ́dọ̀ yèyé.
You always make sense. Shop knock.
Ilé náà bá tún ní chance rẹ, ìwọ̀n bá ọ̀rọ̀ náà tó.
Èmi ò tiẹ̀ a máa gbọ́ Abi. Ẹ mo máa ń like ọ̀rọ̀ ẹ, mi ò tiẹ̀ ní òṣìkú ọ̀dọ̀ yèyé. Online nǹkan táwọn sọ ni pé online kọ́ la ti ní gbogbo evidence tó bá fẹ́ kó má fi entertain wa online. So yẹn kọ́kọ́ lèmi ń sọ.
Ọmọ ibi tó máa lọ nítorí dẹ̀ mọ̀ pé bàbá náà wọ́n mọ yèyé ṣọtúnlé sọ oníkọ́ gbóṣù yèyé kò sí nǹkan tó bàjẹ́ gan. Àwọn èèyàn wa máa fi sentiment náà rọ̀ and àwọn ọ̀dẹ̀ notice kan lórí ọ̀rọ̀ justice for Mohbad tí most of àwọn èèyàn máa ṣe tó bá fi lè fi like èèyàn kan tí ẹlòmíì tó like yẹn tó bá sọ̀rọ̀ tó hàn tí ẹ̀ ní ìwò bóyá ọ̀rọ̀ yẹn dà.
Á dàbí pé kọ́ kọ́ mọ́ Jésù ni.
It is not good. We have to have thinking.
Àwọn tí ò tún sọ̀rọ̀ sí mi wá ń sọ̀rọ̀ sí mi.
Ẹ jẹ́ ká máa mú ọ̀rọ̀ yẹn ká kọ́kọ́ máa gbé ìyàwó kí lẹ́nu yìí ní kí ló fẹ́ gbé, kí ló fẹ́ lose before ká tó máa bá ṣe yẹn anyhow. Ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ lọ opportunity yìí o. Kí ló ń porúkọ ẹ̀? Lady yìí tó wà lórí ó ti kíní lánàá. Fẹ́rì, kí lórúkọ ẹ̀?
Ṣé God protection?
God protection.
God protection. Ẹ lọ sí ẹ lọ mú sí mi o, mi ò fẹ́ ní ti mi mo rí lọ́wọ́ ẹ̀jẹ̀ mú sí mi lọ́dọ̀ Kàrímọ́. Ẹ lọ mú sí mi tẹ́ bá ti dé ìdìbò o.
Ṣó wà ní moderator ẹ̀ ni?
Bí mo ṣe wà ní ẹ̀mí ogún èèyàn mi bẹ̀rẹ̀ bá ṣe máa lọ dédé mi ní ìjọ tó lọ lẹ́nu ní lọ́ta.
God protection.
Bọ́dà láti o. No, láti bọ́dà láti mo wà lórí kinní lánàá. Kò kí ń ṣe God's protection. Kí ló ti ń pe lady yìí?
Tómi.
Sent by Tomi.
Sent by Tomi ni. Àwa lájọ wà lórí group kíní Kàrímọ́ lánàá.
Mo ti gbọ́ àbí sexy, wọ́n ti correct.
Kì í ṣe God's protection o, kò ń ṣe God's protection. Tómi.
Ìyàn nìyẹn tiẹ̀.
Sent by Tomi, òun ni moderator Kàrímọ́ lánàá.
Ẹ bá pa tap, ẹ bá pa.
And now, ọ̀rọ̀ tí Westo sẹ́lẹ̀ kan mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Kàrímọ́ did not say òun fẹ́ lọ pé k'anybody lọ bá Yakudi. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ó lóun need bàbá Mohbad, òun need láti bá bàbá Mohbad.
No, ẹ má lọ sí Bá promote ọ̀rọ̀ ẹ jù, ó ti yé wa, ó ti yé yín. Orí àwọn ọmọ
Bọ́dá Láti, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ yìí.
Kí lorúkọ ẹni yẹn?
Níbi tẹ wà yẹn sìn.
Àwa ni.
Ẹ ṣàjẹ́, ẹ jẹ́ ká kún fàdúrà torí ìyá oní 7 days, ìyá tó lóun fún Kàrímọ́ ní 7 days tí ò bá apologize fún Wùmí pé nǹkan máa ṣe, ó ti bọ́ síta, ó ti bẹ̀ ọ́, ó ti ń bẹ Kàrímọ́ o wípé òun sòwò pé kò jọ kó dáríjì Wùmí, kó má táṣìírí Wùmí o. Kún fàdúrà pé kí Kàrímọ́ má dá wọn lóhùn o, kó sọ gbogbo nǹkan tó wà ní ẹ̀ síta o.
All right. Wọ́n ní kí Kàrímọ́ máa báṣẹ́ ẹ̀ lọ, iṣẹ́ rẹ̀ máa ń tẹ́ mi.
Ọlọ́run ò ní jẹ́ kí Kàrímọ́ dá wọn lóhùn. Ṣe lẹ́yìn ìgbà tán ti gbé ex ẹ̀ kìrìṣì jáde nípa ẹ̀ yóò ṣe fẹ́ dá wọn, kò tiẹ̀ ní dá wọn lóhùn.
Bọ̀dá láti ẹjọ́, kí lorúkọ ẹni yẹn? Ẹjọ́, kí lorúkọ ẹni yẹn?
Ṣé ẹ̀yin kan sọ Ẹ̀yin kan wo lẹ, excuse me, ẹ̀yin kan wo lẹ ń sọ pé kí bọ̀dá láti máa, èmi mọ̀ nǹkan tó tí bọ̀dá láti fi wà pain, èmi mọ̀ wọn. Ṣé rí ẹ wo orú ọjọ́ tí ó yẹ kí Kàrímọ́ ti sọ gbogbo nǹkan tó yẹ kó sọ, tí Kúdí ń disturb ẹ̀ tó ń bẹ pé kó má sọ̀rọ̀, tí tó bá yẹ pé wọ́n ti fún Kàrímọ́ láyè ní first day, ṣé Kàrímọ́ fẹ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ tó tó yẹn, bọ̀dá láti wá ní kó má sọ̀rọ̀? Ẹ wọ́n bá àwọn ọ̀rọ̀ tó yẹ kí Kàrímọ́ ti sọ tí Kúdí lọ ń bẹ́. Ó wá yá, gbogbo wọn tó wá, gbogbo wọn wá rí pé wọ́n sọ pé Kàrímọ́ máa wá sí pẹ́, gbogbo wọn darí wá, ẹ wá darí wá, wọ́n bẹ̀rẹ̀ sí ní comment sọnù, ẹ comment rubbish, kẹjẹ kí mú tì yín, nonsense.
Ọmọ ìjọ kẹ̀mí kẹ bá wọn sókè.
Bí n rí wọn.
Bọ́lá láti, mo gba call kan, mo gba call kan ni máa pè yín. Ṣe ti gbọ́?
Let's keep power tapping, please.
Ṣe ti gbọ́, bọ́lá láti?
Okay, ma. Okay.
Máa pè yín. Ẹ má anybody bá tún sọ wípé kí bàbá pé yekuye.
All right.
Kọ́ ti máa sọ nìyẹn, máa pè yín, bọ́dà láti. Ṣe ti gbọ́?
Ẹni yẹn máa gbègbè ayérayé, àwa bí amọ́ máa ṣépè fún.
Ṣẹ́rí bọ́dá láti, gbogbo nǹkan táwa Yorùbá, gbogbo ẹ̀ ló máa ń ní extra, ló máa ń kò sí yẹn sìn. Tọmọ yín bá wọlé, tó bá sọ fún yín pé okay, ẹ máa dá lóhùn ní pẹ̀lú ìdùnnú. Tó bá wá sọ fẹ́lòmíín bíbá yìí pé, "Daddy, are you okay?" Wọn á ní ó insult àwọn. Kí ló bàjẹ́ nínú nǹkan tọmọ yẹn sọ by saying wípé kí bàbá pé òun, tó sọ wípé àrífín ni, àrín kinní kan ni, igbá kan ni?
Ta ló pè wọ́n sí? Kí ló kàn wọ́n? Whoever tó sọ bẹ́ẹ̀, kí ló
Ó sún mi o, ó sún mi o.
Àwa kọ́ la lè wà. Ṣé bàbá kan ló ń wà nǹkan ni?
Ẹni sọ, èmi ò, mo wà indifferent o. Ẹni sọ, ẹ má bínú o. Ẹ jẹ́ ká wò ó báyìí. Ṣé Kàrímọ́ ní nọ́mbà bàbá lọ́wọ́ àbí kò ní?
The answer is no.
Kò ní. Tó bá ní, ẹni sùúrù o, Kàrímọ́ should not expect bàbá to be running as well get baba's number. That's one. Two, indifferent àbí ibi tí mo ti wà indifferent ni pé èmi ò rò wípé this time around lọ́ọ̀yà bàbá lọ́ọ̀yà bàbá
Màá gbé bọ́lẹ̀, màá gbé ẹ sókè padà, mo fẹ́ gbé àti kan fún ọ.
Look for a way to interact with Karimo.
Wà á comment section, màá gbé pa.
I don't think is struggling to call Karimo. Karimo can as well do. Secondly, legal team or maybe someone like that, Mr. Muiwa, should be in charge. Ṣé rí àwọn nǹkan kan wà
Wo bí ẹ Bueso, má wọrí, má sọ̀rọ̀, èmi àtẹ́sí máa sọ̀rọ̀ lẹ́yìn. Mo ń bá Mr. Muiwa sọ̀rọ̀ bí ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀, bí ṣe wà bí mo ń bá wọn sọ̀rọ̀, so má. Ó ti yẹ.
Ó dà, kò sí wàhálà.
Ó ti yẹ because a fẹ́ promote kìíní ẹ̀ jùlọ online, so tí ó bá sí pé àwọn tó ń Drag ṣe drag
Èmi kàn fẹ́ ká fi bàbá yẹn sípò ọ̀wọ̀ ní simple lásán, that's just the truth.
Ó yá sọ̀rọ̀ yá bí like ó yá sọ̀rọ̀ bí ọ̀pọ̀ bí báwo.
Ṣé you understand? There are several Remo àti bàbá fi lè sọ̀rọ̀.
Maybe he was stabbed with this Messenger we've been talking about, or maybe because of the nature of the wound, because of the nature of the wound, hold on, because of the nature of the wound, do if it was a glass wound, you're supposed to have a long line. Gbogbo skin ẹ̀ bá yẹ kó lọ báyìí ni kó ṣí.
Láì ṣe pé pen wọ́n fi gúnyàn.
Láì ṣe pé compared to, so that's how you have to examine characteristics of wounds. Characteristics of wounds. Okay? So ká ní pé Prado glass ní bó ṣe ṣe báyìí yẹn, ọwọ́ ẹ̀ máa lọ báyìí ni. It's gonna be long. But Mohbad had one.
O ti ń suspect pé ikú ọmọ yìí ti wá rèé, ó wá rí bẹ́ẹ̀. Ẹbí ẹ̀ kan wá bọ́ síta, wá pè é ní pé bàbá lágbàjọ mẹ ẹni tó dẹ̀ pè é yẹn, ó ti ṣe é, ó ti ṣe ẹlẹ́ṣẹ̀ kan tó le gidi gan tó yẹ pé. Ṣùgbọ́n nítorí pé o fẹ́ mọ ẹni tó pọ̀ ọmọ ẹ yẹn, ẹni yẹn wá pè é pé mo mọ ẹni tó pọ̀ ọmọ ẹ, ṣe lè jẹ́ ká pàdé níbì kan? Ṣé o máa wá ignore ẹni yẹn ni ò ní lọ pàdé ẹ̀ ká fi ṣọ̀rọ̀ real life?
And again, láfikún mọ́ ìbò working country, tọ́lọ́pàá bá gbé síta pé ìwọ lágbájá tó bá mọ ẹni tó pa, ìwọ tó bá mọ ẹni tó nípa ikú Mohbad yìí, yọjú sí wa, a reward ẹ ní ₦1 million. Kẹ́ni ẹ wá ní òun fẹ́ jáde, òun fẹ́ sọ̀rọ̀, what will you do? Ṣé wọ́n ló máa ní kẹ́ni ẹ wá bá ẹnu ọ́fíìsì ẹ? Àbí bí nǹkan bá ṣe múyàn lèèyàn ṣe máa ń bẹ́jọ́ bá ṣe gùn la ṣe máa ń dáná ẹ̀. Ó depend bó bá ṣe mú wa lára sí. Àwa la mọ nǹkan tá a fẹ́ gbà.
Tẹ̀rí àwa la mọ̀ nǹkan tá a fẹ́. Wọ́n máa ń pè nǹkan kan ní general nínú war, wọ́n dẹ̀ máa ń pè nǹkan kan ní àwọn nínú military.
Àkàjù yìí ṣá, ìwé àkàjù yìí ibi tẹ́ fi ń sún wa ń lọ yìí.
It's not about ìwé àkàjù. Ẹ jẹ́ kí èmi sọ, not everybody ló máa agree, but this is what I know and this is what I can do. God forbid it will not happen to me and my family. That is where I will stand. Baba is not the one that should call Karimo first this time around. There are several people around.
Sọ pé bàbá máa pẹ́ ẹ má ti conclude. Bàbá ò sì lè Máa gbọ́.
There are several people around Baba that can do that.
Máa gbọ́, máa gbọ́. Tí irú ẹ̀ bá máa ṣẹlẹ̀ gan, kò lè ṣẹ̀yìn wọ́, because tí bàbá, Ọlọ́run má jẹ́ àárí tó kọ́ lọ record bàbá, báwo ni bàbá ṣe fẹ́ present ẹ̀? Ẹ ti understand? So Mr. Muiwa ló máa ń du ibẹ̀ yẹn, ẹ má worry. Ọlá Mr.
God bless you. God bless you.
Muiwa ló máa handle ẹ̀. Ọ̀rọ̀ tí bàbá Muiwa bá ti sọ, bàbá náà ló sọ.
God bless you.
Mr. Muiwa ló máa connect. Bàbá kọ́ ní issue gan, bàbá kọ́ gan lónìí. Tó bá lè connect ẹ̀ mọ́ lọ́ọ̀yà wa direct, kóhun àti lọ́ọ̀yà gan sọ̀rọ̀ kó tó kan bàbá, kó tó kan bàbá rárá. So
Ẹ jẹ́ ká drop topic yìí. Ó ti ń lọ fà, ó ti ń lọ fà jù.
So bí ẹ tẹ̀lé jẹ́, Ọlọ́run á jẹ́ ẹ̀kọ́ gbogbo àmọ́ ṣe york.
Ẹ̀gbọ́n mi tó ṣáná, ṣe wà pa?
Mi ò ń ṣẹ̀gbọ́n ẹ o, ǹjọ́ mi ní àbúrò láì mọ̀.
Oh, okay. Mr. Lati, how are you?
I'm fine, sir. I'm fine, sir.
Then let's be formal then. Let's be formal. Thank you for bringing me up your platform, and I'm going to make my submission as regards what I feel. And this is my own opinion, and which I'm entitled 100% to. It might not go well with anybody. My facts and my point remains that Baba cannot, will not call Karimo. My opinion. And I think they've done the needful. The legal team have done the needful. And as of today, application has been granted as to Karimo being invited to the inquest. In a sane society, that is what should be done. If Karimo has have any important things to say that will help Baba in quest for justice for his son, he's not on the black app, not talking on the black app. That's what we're saying. Go to the necessary Authority, walk up to the legal team. And that is what they've done. They've invited her. And with what she's saying, if truly she's ready to talk, she will oblige. She doesn't have to come to Nigeria to do that. We are in a jet age of electronics. We have a Zoom and she will talk everything she knows. And that is only when everything she has said can be substantiated when this case gets to court. Like I've noticed everybody has become judge and lawyer on TikTok. You have to come to this place and tell us what you know. Telling us what you know on Black App. Are we going to be the ones to go and present it in the court of law? No. If you go and say it under the oath, that will be binding. So that when they get to criminal court, everything she has said under the oath will be used as evidence. You understand? In the case, it is simple. We must not flog it. We must not flog it. All we've been saying from the beginning is that she should do the needful. Yeye Kudi is not the court. Going to meet her, telling her what happened will not help the case. The only way she can help the case is tell it in the inquest.
Ṣe bá ṣe tá a bá ń bá ṣe Máa gba gbogbo yẹn lọ́wọ́ ẹ̀.
Everybody is entitled to his own opinion. They bashed you. They bashed you on what you did. They bashed me on what I've done, and people that said that is wrong. Why will you do this thing?
Wo bí a didn't do anything to anybody.
Yanjú ọ̀rọ̀ ilé pẹ̀lú àwọn tẹ fẹ́ yanjú ẹ̀ pẹ̀lú.
Mi ò do, I didn't do anything to anybody. And anybody see what I did on my platform.
You're not now. Any sùúrù.
Anybody fún anybody ní audacity láti wá sọ nǹkan tí màá ṣe lórí platform mi.
Now you are getting it twisted. Ẹni sùúrù. Ẹni sùúrù. Ẹni sùúrù.
Are you getting my point? So mi ò ṣẹ̀yàn.
Ẹ má ẹ má calm down.
I don't care about who I share.
Ẹ má Calm down, bro.
Why will you be telling me nítorí what I did?
Ẹni sùúrù kẹ́gbọ́n mi. You don't understand.
Who has who to who?
Okay, let me give an example. All of us that were involved in the GoFundMe, they bashed all of us now. Are we doing the right thing? Yes. And that's the angle I'm coming from. Whatever you do, ẹ̀gbọ́n láti ẹ máa farabalẹ̀ kẹ́ máa gbọ́rọ̀. I don't know what you have in mind, but this is I'm going to tell you straight.
I don't like don't stop using that word to máa farabalẹ̀. That's too expensive for me.
Ẹ má farabalẹ̀ gbọ́ mi.
You don't use that word to me.
Ẹ má farabalẹ̀ gbọ́ mi.
Kí n farabalẹ̀. Jọ, you don't
Ẹ má farabalẹ̀ gbọ́ mi gbà yẹn.
use that word to me. Pé kí n farabalẹ̀. Ìwọ ni kò farabalẹ̀.
Ẹ̀gbọ́n ẹ̀gbọ́n
So as old as am I, Yẹmi kò rí mi ò pé kí ló mí pé kí n farabalẹ̀. You don't talk to me like that. Please.
Ọ̀yà má ọ̀yà má bínú.
Tó bá lè respect mi lórí platform mi, dúró lórí platform ẹ, jẹ́ kí n dúró ládùúgbò mi.
Ah, ní ọ̀dọ̀ Kàrímọ̀ yìí ni Kàrímọ̀ bàtà di kọ́sà.
I don't think bẹ́ẹ̀ lọ́jọ́ torí Ọlọ́run. Dọ́là yẹ mi ò wá sórí platform ẹ náà.
Yìí.
Jọjọjọjọjọjọ why would you be telling me farabalẹ̀?
Tó ti wá ṣé mi tún lè wá sórí platform yìí sọ̀rọ̀ ni?
Mr. Lati, ẹ kan ló ti tó náà. Ah, ah. Ó ti tó, kí ló ṣẹlẹ̀? Mr. Lati.
No. Mommy Comfy, Mommy Comfy, I think I think it's not nǹkan tí mi mọ̀ ni pé kì í ṣe nǹkan tí mo sọ ń sìn ló bí ẹ̀gbọ́n Latino.
Ẹ ní sùúrù náà.
Maybe she has stomach some things. Maybe he has, sorry, maybe wọ́n ti gbé àwọn kan sínú tẹ́lẹ̀ náà fi ń act. I don't think it's just this ẹ̀gbọ́n ìfarabalẹ̀ kẹ́gbọ́n ti tèmi. I don't think that's wrong. If I'm telling my ẹ̀gbọ́n that ẹ̀gbọ́n ẹ listen sí ọ̀dọ̀ mi, ẹ farabalẹ̀ kẹ́gbọ́n nǹkan táàbúrò yín sọ. Kò tí ì pọ̀ jù náà. But for
Bọ́dà láti ẹ mú tí
you to react to me like this, that means probably maybe some people have told you some things and we don't know.
ẹ calm down.
But I'm on your platform now. Kò sí ẹ̀gbọ́n la person well talk moderator or be anybody. They never born anybody wey go tell me say make I no come your platform. So kò sí nǹkan tẹ́lẹ̀ ṣe. Gbogbo yẹn kẹ́ bínú sí mi láti sísìn dọ̀là 3, mo máa wá sórí platform mi, ẹ̀gbọ́n mi ló jẹ́. If you like, tell me say I no be àbúrò ẹ̀, I agree. But me, you be my ẹ̀gbọ́n. So nǹkan tẹ́ bá fẹ́ ṣe sí nígbà yẹn, mo ti wá jókòó tí ìgbà ẹ ṣe sí.
Ẹ yọ kórí ẹ̀ ò pé ẹ mú gbà àbúrò yín náà lẹ́bù àgbàlagbà ní ẹ̀yà ẹ̀bú mi.
Ọlọ́run ní jẹ́ ń lo language bẹ́ẹ̀ sí ẹ. Ọlọ́run ní jẹ́ ẹni bá ń respect mi máa ń respect ẹ ni. Àpọ́nlé tó ń fún mi ni mo ń fún ẹ. You get? Ọlọ́run mi àti wà bá débi pé kí wàá.
Ẹ̀gbọ́n, kò sí kankan tó lè ṣẹlẹ̀ sí ọ̀rọ̀ justice. Ẹ̀gbọ́n mi, ọ̀rọ̀ justice yìí ò lè dájà lẹ́rìí náà.
Ó yẹ rẹ́rìn, bọ́dà láti rẹ́rìn, bọ́dà láti rẹ́rìn.
Ó yẹ smile.
Ẹ rẹ́rìn.
Ẹ má yẹ káwọn panelists máa kọ́
Kò lè yé yín, kò lè yé yín, ẹ lè understand, ẹ lè understand.
Ẹ let it go. I understand.
Ẹ lè understand now.
Ẹ let it go.
Ẹ wo bí ẹ wo ọdún tá a ti wà lórí ìjókòó bíbá iṣẹ́ rò pé inú yàn ń dún kéèyàn máa ṣe show everyday ni. Tí iye kókó yá
Ẹ òótọ́ ni everybody. I understand. I understand.
Àwa dé, àwa rí bí ọ̀nà àbáyọ tó tiẹ̀ máa relieve wa díẹ̀ tá a máa lè nísinmi. A nísinmi.
Ó yẹ mú mi wọ́n.
Àti ẹ̀ṣẹ̀ṣẹ̀ nísìnyí báyìí ni because the right thing.
Páàtì tẹ wà ní, ẹ má jẹ́ kéèyàn kankan sugar coat yín. Àwọn tó ní kí Kàrímọ́ lọ sí inquest, tí Kàrímọ́ bá dé inquest tí ò bá sọ̀rọ̀ sọ́tẹ́ pẹ̀lú sí lọ́rùn tó wà ní Nàìjíríà. Wọ́n ní kó ṣe é bó ṣe fẹ́ ṣe é, ẹ ní kó lọ bá legal team. Is it possible kí Kàrímọ́ lọ bá legal team ká bàbá mi ò bá tí àwọn legal team máa wà bẹ́ẹ̀ ni? Ẹ́ ó lè sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Kò tiẹ̀ lè possible.
Orí wọn ò pé. Ó possible ni. People can be so short-sighted. Like, I'm going crazy. Bí nítorí pé mò ń gbé l'Amẹ́ríkà náà, àwọn people yóò mọ bí case ṣe ń lọ. Tẹ bá wá
Nǹkan tá àwọn callers gan, nǹkan tó máa ń kọ̀ sí ó pọ̀ o. Ah, ah.
People so short-sighted, for crying out loud.
Alright, ẹni sùn, ó ti tó, ó ti tó.
Thank you, sir.
Ẹ jẹ́ pé ẹni tó ń ẹ jẹ́
Ẹ jẹ́ sọ ẹ̀gbọ́n láti ẹ jẹ́ kan sọ eléyìí kí n tó mute. Ẹ jẹ́ kan sọ eléyìí.
Báyọ̀ sọ máa
Ẹ jẹ́ kan sọ eléyìí kí n tó mute. Ṣe rí nǹkan tá à ń sọ is not out of place. There is no how. Karimo said it yesterday that if Baba wants anything, Baba should reach him. Karimo sọ lórí show ẹ̀ lóru àná. I heard it loud and clear. And this is the point I'm saying. I'm entitled to it. In a sane society, with what is happening, nobody will go that route. Tí ìwọ ló ń wá ìdáríjì ẹ̀ṣẹ̀. Ẹ̀gbọ́n láti tí bá ṣẹ̀yìn lè ní, na me go come look for you say, "Ah, ẹ̀gbọ́n, mo ṣẹ̀yìn, ẹ má bínú sí mi." Ṣé ó possible kẹ́ ṣẹ̀ mí? Kí n ṣẹ̀yìn, kẹ́ ó dúpẹ́ yìí lẹ máa máa wá mi kiri. Kò possible now.
Torí ẹ̀ mo ṣe sọ pé a máa lọ through bàbá Mohbad kọ, because bàbá Mohbad ò lè bẹ́ sírú nǹkan bẹ́ẹ̀ yẹn. Bọ̀dá Múyìwá ló máa handle ẹ̀. Nǹkan tí bọ̀dá Múyìwá.
And as of now, ẹ̀gbọ́n, the case is sorted. The case is sorted. Baba has a power of attorney. His attorney is Muyiwa. Baba has a legal team. And his legal team have applied that. Okay, anything you want to say, come to the inquest and say it. The judge has granted it. So case closed. That is the normal thing. Tí normal thing tí àwọn èèyàn máa ń ṣe. Àwọn tó ń kọ̀ yìí yẹn gan-an, Ọlọ́run máa forgive gbogbo wa o. It is well.
Now, this is it. Kí Kàrímọ́ náà máa gbọ́, kí everybody máa gbọ́. Àkèrè ń di nǹkan wa yìí náà. Are you getting my point? Báwo lè Kàrímọ́, kò possible kò rí bàbá bá sọ̀rọ̀ direct for now. Gradually process ni. Are you getting my point? Process ni. But bàbá ní spokesperson, which is Mr. Muiwa. Òun ló handle every goddamn things. If you can start from Mr. Muiwa, Mr. Muiwa ló lè gbé ẹ débẹ̀. Ibi tí bàbá Muiwa bá fẹ́ gbé ẹ round, wọ́n wá lè gbé ẹ round, wọ́n lè gbé ẹ tọ̀. Ẹ bàbá bọ̀dá Muiwa làwa gan máa ń bá bí n ṣe ń bá bàbá sọ̀rọ̀, bọ̀dá Muiwa ni mò ń bá sọ̀rọ̀. Ó ti bọ̀dá Muiwa ló máa bẹ̀ sọ, bọ̀dá Muiwa ló máa fi lé hàn ẹ́ ipe, "Ah, yàrá leléyìí, pálọ̀ leléyìí, kitchen leléyìí, toilet leléyìí." Am I making any sense? Am I making any sense?
Bọ́dá Láti ẹ make sense, ẹ make sense, but ẹ máa try láti add Yèyé Kúdí mọ́bẹ̀ yẹn.
Ẹ hold on ma. Ó yá ma, mo ń gbọ́ yín, mummy wa.
Okay. Ah, hello. Ẹ káàsán gbogbo ní o. Thank you so much, Solution. Mo dúpẹ́, you really played maturely today. And then mo like Honourable Young, God bless you for your patience. I thank you so, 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 so much. And even ẹ gbọ́ ọ̀rọ̀ tí brother mi, àbúrò mi ń sọ lọ́wọ́lọ́wọ́ ń sìn. Àbúrò mi ti ń tò ó, this is how we will go about it. O lè lọ direct through bàbá, this, this, that. Honourable York náà tún sọ pé okay, everything ti wà sorted. Bàbá Múyìwá ni kíní bàbá bí aṣojú, then lágbájá ni legal, so everything is sorted. Àwọn tó máa ń kọ̀ yẹn náà, nǹkan tẹ́ máa ń fà lórí platform brother mi, èmi ò like ẹ̀.
Ẹ̀yin náà máa ń kọ̀.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. My brother is a very patient person, but ẹ bá ti pè tó di pé ẹ kàn ń sọ kínní, kò sí ẹlẹ́ran ara ní gbogbo wa. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ máa mọ nǹkan tẹ́ máa sọ, ẹ má máa da epo sínú kínní mọ́, please. Tí kì í bá ṣe pé ọ̀nà York ó fi sùúrù bá ẹ̀gbọ́n ẹ̀ sọ̀rọ̀ ń sìn, gbogbo ẹ̀ á tún ti dàrú, wọ́n á tún máa gbé yẹn kiri ìgboro. Kí ló dé? Ah, please, ẹ jẹ́ káwọn òsì náà nífọ̀kànbalẹ̀. Ah, please. Thank you so much, Honourable York. God bless you. God bless your home. My darling brother, solution to every problem. To Olúwa ló ṣe é bẹ́ẹ̀, kì í ṣe ènìyàn. We thank you. Thank you for everything. Ẹ má bínú sí yàn mọ́. Ẹ gbọ́, ẹ dẹ̀ má máa ṣépè púpọ̀ mọ́ lórí platform yìí. Mo fọlọ́run bẹ̀ yín. Please. Ó tó gẹ́, ẹ jẹ́ ká bọ́lọ̀ ṣe ń bá wa tó lọ, ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Ọlọ́run á dẹ̀ tó fún wa àárẹ̀rìn ayọ̀ alẹ́nu ọpẹ́ lórúkọ Jésù. Thank you so much, my darling brother.
Ẹ ṣé gan.
Thank you.
All right. York, má bínú. York.
Ẹ̀gbọ́n mi, àwa láìtàláì kò sí mo ti sọ.
Má bínú. Ìyá, má bínú.
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi lẹ̀jẹ̀, kò sí nǹkan kan tó lè fàjà lẹ́rìí ẹ̀ màtẹ́yìn. No panelist, no moderator can cause issue. No Karimo can stand between me and you. 100%, ẹ̀gbọ́n mi, I dey for you. Ẹ̀yin náà, ẹ má bínú tó bá ti ní kan mo sọ sí yín tẹ́ bínú sí. Abeg, no vex. Ẹ mọ̀ pé èèyàn náà máa react, ẹ má bínú. Ẹ ṣé gan, thank you very much.
Ó ṣé gan. Kú sùúrù. Ah, ó yá, Mummy Coffee, kí lẹ̀yin sọ? Mummy Coffee.
Àbí ẹ kúkú ti sọ gbogbo ẹ̀, ẹ ti sọ gbogbo ẹ̀.
Ó wà ṣe ó ṣàwọ́ kí báyìí sọ ẹ ìyẹn, mo ṣe send message yẹn sí Kàrímọ́.
Tèmi ni pé
Kò sórí ọgbẹ́ wà nù bàbá Mohbad. Ọgbẹ́ yẹn kò lè heal tó máa fi kú. Gradual process ni. Are you getting me? Kò easy kí bàbá Mohbad bá ẹ sọ̀rọ̀ direct, kò easy bẹ́ẹ̀. Wọ́n náà mọ nǹkan tó wà nílẹ̀. Are you getting me? Tí o bá tá a bá mú látọ̀dọ̀ bọ̀dá Múyìwá, bọ̀dá Múyìwá ló máa mú ẹrìn bí pálọ̀ ṣe rí, bí inú ilé ṣe rí, báyìí ni, báyìí ni, báyìí ni. From there, everything á yanjú. Mama Tara, everything á yanjú. Mummy wa.
Hello?
Hello.
Ẹ ká sí uncle àti Ọlọ́run á máa fún yín ní sùúrù kún sùúrù. Ọlọ́run á máa bá yín tó gbogbo. Ṣé rí gbogbo àwọn tó sọ̀rọ̀, gbogbo wọn ní ó right to some certain extent. Ẹ tó bá sọ pé kí woman yìí kó lọ sọ́dọ̀ legal team, it's up to her kó lọ sọ́dọ̀ legal team. Tí ò bá fẹ́ lọ sọ́dọ̀ legal team náà, in as much as n tó bá sọ tí gbogbo èèyàn bá ti gbọ́, tó bá dẹ̀ jẹ́ pé in the court of law, is she ready to be a witness? Is she ready? Torí that is the main thing. Kò ṣe pé kó lọ sọ fún ẹnìkan tẹnìkan máa dè mọ́ kínní ọ̀tán máa change ọ̀rọ̀.
Gbogbo yẹn náà ni ẹ máa gbọ́, gbogbo yẹn náà ni bọ̀dá Múyìwá máa take care gbogbo bẹ̀yẹn. Má yẹ ká ó ti yé yín, ká má tu gbogbo ẹ̀ ta tán. Gbogbo bẹ̀yẹn náà ni Mr. Múyìwá máa
All right, nínú as much as kó má dẹ̀ sọ pé kó lọ sí Nàìjà, kò sẹ́ni tí ò mọ bí Nàìjà ṣe rí, ó lè ṣe lórí team.
Bẹ́ẹ̀ kò tiẹ̀ lọ, kò tiẹ̀ lọ, kò lọ.
ṣe in as much as tó bá ẹ kò lè lọ Nàìjà, ọmọ náà kò lè lọ Nàìjà.
Kò lè lọ.
Ọkọ̀ lọ padà nù ní èrè bí wọ́n Nàìjà kò lọ Nàìjà.
Tí ìyá ẹ̀ tiẹ̀ tí ìyá èṣù yẹn tún ti wà involve, ah, ìyá yẹn, ah, ìyá yẹn, no, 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 kò lè lọ.
Kò lọ Nàìjà o.
Ẹni tí ó bá ti lè gbà lórí phone, Zoom àti evidence tó bá ní lọ́wọ́, kó transfer through WhatsApp, kó fún wọn, kó dẹ̀ máa bá tiẹ̀ lọ.
Yes, during the court period náà, ó lè wà lórí Zoom.
Zoom ni.
Ọ̀fọ̀
Or photo, video call láti ṣe kò lọ́nà ìyá.
Thank you, thank you. Ẹ ṣé gan-an, ẹ ṣé.
Nàìjíríà kọ́ Nàìjíríà.
Ẹ̀yin kọ́là yìí, ẹ jọ. Ó yá, ẹ mọ́mí kan fi ó yẹ sọ̀rọ̀ tí kí má take time.
Gbọ́dọ̀ lọ Nàìjà o. Then nǹkan tí nǹkan kan mo fẹ́ sọ̀rọ̀ kan, Mr. Lati, iṣẹ́ rẹ̀ máa wà watchful of your phone callers, because àwọn kan wà tẹ́ pé àwọn anti-justice ni wọ́n. Ó ní bọ́n ṣe máa ṣe instigate ìjà láàrin host. Ẹ máa wà watchful of them, because àwọn nǹkan kan ní nǹkan kan ó ní wọ́n ti ń watch yín, wọ́n watch yín, wọ́n mọ lapses, as in wọ́n mọ ẹ kí ni mo word wọn mo máa lò yẹn, wọ́n mọ ibi tẹ́ ẹ kù sí, wọ́n mọ nǹkan tó lè trigger ìbínú yín.
Wọ́n mọ wọ́n mọ weak point mi, àbí?
Yes, wọ́n mọ nǹkan tó lè trigger kíní yín. Bí mo ṣe ń wò yín làwọn náà ṣe ń wò yín. Tó bá ti rí wípé ẹ ti ń bínú, pé ẹ ti wà ní mood yẹn, wọ́n kàn pè yín ni. Ó ní nǹkan kan tó máa sọ fún yín tó máa tẹ́ máa charge. Ṣó ti yé yín? Ẹ má ṣe rí nǹkan ṣe rí, kò ṣe gbogbo àwọn tó ń pè yín yẹn gangan ni fans yín. Ó yẹ kẹ àwọn fans yín, wọ́n in fact, àwọn fans yín, the way tó máa ṣe ń sọ̀rọ̀ yẹn, máa mọ̀ bá àwọn kan wà tó jẹ́ pé wọ́n máa ń tọ́jú yín, tó fẹ́ trigger ìbínú nínú yín. Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? Máa wà watchful. Ìyẹn àkọ́kọ́. Ṣẹ́rí ẹlẹ́ẹ̀kejì.
Ẹ ṣé mà, ẹ ṣé, èmi náà ń gbọ́ yín.
Yes, ṣẹ́rí ẹlẹ́ẹ̀kejì, ṣe rí Kàrímọ́, èmi believe pé ọ̀dọ̀ Yèyé Kúdí ló ti rí solace. Ṣó ti yé yín? Ọ̀dọ̀ Yèyé Kúdí ló ti rí bíi shelter, bí ẹni tí bí ibẹ̀ ló ti rí conducive environment láti sọ̀rọ̀. So ó trust Yèyé Kúdí. Ṣó ti yé yín? Ẹ̀hẹ́, ìyẹn Yèyé Kúdí fún ní listening ears, bó tẹ̀ ṣe wípé èmi náà fún ní listening ears.
Ẹ̀yin náà tẹ̀ try.
But the environment was not conducive.
Ẹ̀yin ò kó tó fi Kúdí ni. You tried. You tried.
Kí lẹ sọ?
Iná ìbọn try. Ẹ̀yin náà ni ẹ̀yin lẹ jẹ́ ká rí alákọ̀ọ́kọ́ ẹ̀ náà ṣe, ẹ̀yin gbọ́ngàn lẹ bẹ̀rẹ̀.
Ẹ̀hẹ́n, so bí Yèyé Kúdí ṣe ṣe yẹn gangan lèmi ṣe fẹ́ ṣe ṣe. Òun lẹ ṣe rí pé mi kàn tẹ̀ bínú, mi dẹ̀ bá jiyàn, mi bá ṣe Wọ́n ṣe ṣe yẹn Bí Yèyé Kúdí ṣe ṣe lèmi ṣe ṣe.
Nǹkan tèmi náà fẹ́, the same pattern la fẹ́ lò. Àǹtí wo Àǹtí Kọfí, the same pattern tẹ́yìn náà, èmi náà rí i pé lọ́dọ̀ yín yẹn, wọn ò jẹ́ kó ní sùúrù.
Tó ti yẹ yín bọ̀.
Bóyá kémi náà tún rá pálá kí n tún gbé wá síbí, kí n káàmù ẹ̀. Gbogbo yẹn ni mo fẹ́ ṣe kó lè ráyè sọ̀rọ̀. Gbogbo yẹn lèmi náà fẹ́ ṣe.
Bọ́ àwọn èèyàn ò gbà. Àwọn èèyàn message, máa ń ṣe message mi lórí WhatsApp.
Thank you.
Náà message mi nígbà tó message mi láwọn, "Be careful, be careful." So, but I kept on telling people pé ẹ jẹ́ ká calm down. Ẹ ṣé nǹkan tó pa Mohbad nìyẹn? Sọ ẹni tó pa náà kò lè sọ bẹ́ẹ̀ yẹn. She cannot go like that. Bó ti ṣe máa ṣe sọ̀rọ̀ irú alẹ́ àná sìn tó ń sọ̀rọ̀ ń sìn gbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, tó ń bẹ̀rẹ̀ pẹ̀lú story story, ó tẹ̀ tí ń sún mi, mo tí mo pa Kàrímọ́ òdùwó jàre, sọ̀rọ̀ jàre, wípé tó ń sọ yìí kò kàn tiẹ̀ bá mi, kò tiẹ̀ bá mi, mò ń bára mi sọ ń bìbà yìí.
God bless you.
But later later, ṣèbí later yẹn ló wá ń sọ gbogbo àwọn nǹkan tó wá ń sọ yẹn. Ibẹ̀ láti rí wípé ìyá Wùmí wípé olè ní, pé ó ń jalè, pé òun àti pé wọ́n ti pín ogún Mohbad, wọ́n ti pa Mohbad, wọ́n ti pín heritage ẹ̀ kó tó di pé ọmọ yẹn, kó tó di pé ó pa ọmọ yẹn.
Hold on.
Ibẹ̀ gbà tí mo farabalẹ̀, mo wá rí i pé ó sọ bẹ́ẹ̀. Tá a bá fi ara balẹ̀, in fact, ó lè ṣèní gan, ó lè ṣọ̀la níbi tó bá ti lóun sọ story ara ẹ̀, tó ń sọ story, sọ story yẹn, ó lè lọ jábọ́ láàrin kan. So mo ṣe ní pé ká calm down.
All right, hold on.
In this now, bóyá.
Kí lẹ wí?
Ṣé mo lè sọ̀rọ̀ bá? Ṣé mo lè sọ̀rọ̀ báyìí, bọ̀dá Láti?
Ẹ sọ̀rọ̀.
Ẹ káàsán.
Ẹ káàsán mà sà.
Yes, àdúrà máa ń gbà. Ṣé you understand? Ọlọ́run tó ṣe bàbá Mohbad ní orí tí ò kì í jẹ́ ìyàgbé ló jẹ́ kí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ máa ṣẹlẹ̀. Ṣé you understand? Ẹ jẹ́ ká ní sùúrù. Ibi tá à ń lọ àti débẹ̀ tán. Ṣé you understand? Ẹ jẹ́ ká ní sùúrù. Ó difficult fáwọn èèyàn láti ní sùúrù. Ṣé you understand? Bọ́ ibi tó dé yìí nìsín, sùúrù ni. Bó ṣe ń gbóná lára àwọn èèyàn ni wọ́n fi ń sọ̀rọ̀ ìbẹ̀rẹ̀ anybody bá wí.
Nítorí first day tó ṣe show pẹ̀lú Daddy Freeze àti kò yẹ ká sọ wípé àwọn èèyàn rí bàbá Mohbad lọ́jọ́ yẹn, wọ́n á ti lẹ̀kùn mọ́ bàbá Mohbad.
Láti gbà ó.
Wọ́n á ti bàbá Mohbad dànù. But wọ́n sọ pé wọn kì í ṣorí ìyà, ó jẹ́ kí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ máa ṣẹlẹ̀. Ṣé you understand? So ẹ jẹ́ ká ṣọ̀pọ̀lọpọ̀ sùúrù.
All right, sir. Ẹ ṣé gan, sir. Ẹ ṣé gan, sir. Ẹ ṣé gan. Ẹ ṣé gan, sir. Yeah. Mummy, ẹ máa sọ̀rọ̀ lọ. Ẹ jẹ́ lọ bomi. Ah! Ọlọ́run ṣé o. Ah! Ọlọ́run ṣe, wàhálà mi ò já sásán. Mummy Kọfí.
Well, mi mọ̀ bóyá Mummy Kọfí ṣì ń sọ̀rọ̀, bóyá kí sáré make a contribution kékeré.
Mummy Kọfí.
Ẹ make contribution yìí.
Well, ṣe rí, mo ti sọ kankan tẹ́lẹ̀ náà pé mo kàn fẹ́ tún sọ ni. Ṣe rí gbàgbós nígbà míì náà, ó ní oore tó náà máa ń ṣe. Ṣe rí ilẹ̀, mi ò ní change ọ̀rọ̀ tí mo sọ from day one that all those who are angry that are not giving Karimo a space to talk, wọn ò ṣe blame, but sometimes the way of a host ó yàtọ̀ sí the way of a panelist. Most hosts wọ́n fẹ́ Karimo, but most commenters and followers and panelists wọn ò fẹ́. You understand? Tó bá yẹ pé mi náà regular online, there is possibility kí n ti sọ fáwọn tèmi pé ó yá o, Karimo fẹ́ sọ̀rọ̀ o, ó fẹ́ parọ́ ni o, ó fẹ́ sòótọ́ ni o, ẹ jẹ́ ká gbọ́ tẹnu ẹ̀.
That is Westo talking. Westo, you are welcome back.
But because of the way we feel about her ló jẹ́ kí most people sọ pé no. And even why a lot are saying no, some most consider it to say, oh, ó tiẹ̀ máa parọ́, máa sòótọ́, jẹ́ ká gbọ́. Òun ló fà á tó fi lọ land sí ibi tó land sí. But as far as the few things she has said is important, I am so happy pé the legal team were able to see the reason to make her come to court for official documentation. And now that they have invited her, I see it as a grant of what she requested for, because she actually requested for herself to give account of what she knows that she's been used. Now she has to document it through the official means, and that is the reason for the application. That has been sorted. For everything that she wants to do again with Baba, getting to Baba directly is not a big deal, but I don't think this time around it is going to be that easy. Mr. Muyiwa has been given power of attorney. She can, sorry, she can be engaged by Mr. Muyiwa. Mr. Muyiwa can engage her. And maybe next time we will not we will have learned now. Bóyá àti máa tún kọ́gbọ́n sí i. Èmi náà learn every day. We'll have been able to learn that it's not all the time la máa máa díjú, torí tá a bá ní ká máa díjú tán nígbà míì, kẹ́ni burúkú kọjá, tẹ́ni rere fi máa lọ ànímọ̀. So tá a bá ní ká díjú kí ẹni tí a nífẹ̀ẹ́ kó má wí nǹkan kan, bá a ṣe máa díje tí pátápátá tá àti ẹ̀ nígbọ̀n nǹkan tó tún máa wúlò fún wa látọ̀dọ̀ ẹni tí nǹkan tó wúlò wà lọ́wọ́ ẹ̀. Ọ̀rọ̀ Kàrímọ́ tó fẹ́ sọ lání kò ń ṣe personality ẹ̀ gangan pé bóyá I like it or not. So wọ́n ní ká má máa fight to finish, but we can disagree to agree. Let us continue to do our best. It's working for us, both the negative vibes and the positive vibes, and we'll choose the two to get justice. So that's my contribution. But ẹ jẹ́ ká máa ní sùúrù.
Thank you. Hello.
Anyway, bọ́dà Láti, mo ti make a solution ṣe wà lórí call.
Yeah.
Wá pé Kàrímọ́, ẹ jẹ́ ká má yẹ kó èèyàn máa tẹnu mọ́rọ̀. Like àwọn Yorùbá máa ń tẹnu mọ́rọ̀ jù. Ẹ sọ pé ẹ máa handle ẹ̀.
All right.
Ẹ má jẹ́ pé ẹ má dá wọn lóhùn, wọn bá ti fẹ́ máa sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́.
All right.
Ẹ jẹ́ ká sọ nǹkan míì ṣe ti gbọ́.
All right.
Ẹ ṣé gan-an.
All right. Hello, ma.
Nǹkan tí mi náà tiẹ̀ fẹ́ sọ nìyẹn, because àwọn nǹkan mi wà mi ìfẹ́ sọ lórí platform yìí. Tó ti bá dórí platform mi, màá lè sọ bí mo ṣe fẹ́. Mi ìfẹ́ kó jẹ́ pé kí n sọ̀rọ̀ lórí platform yìí. Mi ìfẹ́ kọ́ ní bóyá mo wá but orí platform mi, màá lè rí sọ nǹkan tí mo fẹ́ sọ bọ́. Nǹkan tí mo ti sọ yẹn, òun la máa ní máa pè yín lẹ́yìn sí lórí.
Ẹ mi àti nǹkan máa sọ̀rọ̀.
Pé bóyá ẹ fẹ́ rule Yèyé Kúdí out lórí ọ̀rọ̀ yìí, ẹ tí ready.
No, Ah, no, I lè rule her out o.
Ibi tí mò ń lọ nìyẹn o.
No, she can't be ruled out.
Èmi ò kàn fẹ́ kó jẹ́ pé kán ní gbogbo nǹkan tá a nídìí kì í ṣe lórí íńtánẹ́ẹ̀tì láti nídìí ẹ̀ lèmi ń sọ. Ẹ whatever, ká direct wọn sí normal ibi tó yẹ kán lọ. Àwa kọ́ la nídìí ẹ̀, kì í ṣe pé a fẹ́ fi ṣe cruise, kì í ṣe pé a fẹ́ fi story cruise lọ́la. Ẹ̀kọ́ tẹ́mi ń try láti sọ bẹ́ẹ̀. Ó yá, mò ń gbọ́ yín, máa sister mi.
Ẹ wò, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àdúpẹ́ lọ́wọ́ Yèyé Kudi, because Ọlọ́run ló lo avenue Yèyé Kudi. And ọmọ yẹn, at this point, from a psychological point, ẹ fi pé òun nìkan ló ń sọ̀rọ̀, òun kọ́ ló ń sọ̀rọ̀. Mohbad is in her and she's ready to spill all she knows. That is why tẹ́ pé ó wá platform Sister Comfy, ó wá platform mi. Kálẹ̀ tó jẹ́ èèyàn burúkú ni bọ́n ṣe ti lé ní yẹn kò ní padà síta mọ́.
Ó tiẹ̀ try, tó bá pè mí gan ni màá ní mi sọ̀rọ̀ mọ́ ni.
I am justice for Mohbad 100%, and I believe in what she's doing, and I believe that it's spirit directed. Ṣé ti understand? Ọlọ́run gan ó ní ọwọ́ nínú nǹkan tí Kàrímọ́ ń ṣe. So ẹnikẹ́ni tó bá ń ṣe justice for Mohbad at this time, tó bá ṣe ń ṣépè àbí tó ń reject fún Kàrímọ́, ẹ check wọn dáadáa, they are not feeling justice.
Guys, people should please help me click the like button, please.
Oye, ẹnikẹ́ni at this point, what we need to do is to encourage her and give her the support.
Encourage her. Yeah, ká kó lè ní strength.
Because nǹkan tó ń ṣe, it takes a lot to do. I'm telling you, it takes a lot to do. But if she doesn't do it, she will not be at peace. So she has no choice but to do it. It's like being pé kẹ́mi lóyàn, kéèyàn jíṣẹ́, tó bá jíṣẹ́ tán ara wá tù.
Ara yẹn máa relieve ẹ̀.
That is exactly what is going on. Ó ń ṣe lásán is God's doing. And it's from àwọn èèyàn dáadáa.
Ọlọ́run á dẹ̀ bá jàjà yìí délẹ̀ lágbára Ọlọ́run. Ọlọ́run á bá jàjà yìí délẹ̀.
Àdúrà kan ló yẹ ká máa tún ṣe fún pé kí Ọlọ́run dúró tì, because ogun tá máa máa gbé pẹ̀lú ẹ̀, it's not gonna be small.
Ogun ẹbí, ogun ara.
Exactly. So we need to be pray. Bá ṣe ń pray fún bàbá Mohbad náà ló yẹ ká máa pray fún. Because honestly speaking, tá bá ní ká wò left and right, ó ní kọ́kọ́rọ́ lọ́wọ́ tó bá gbé wa débi tá fẹ́ dé one way or the other.
Lẹ́sẹ̀kẹsẹ̀. Agbé wa
Ṣé nǹkan tí mo sọ yìí? Ọlọ́run á dẹ́ lò ó tán. Iṣẹ́ tọ́lọ́run ti bẹ̀rẹ̀, á parí ẹ̀. Ṣé ti understand?
All right.
Even though ṣe máa along the side, ó lè máa sọ àwọn personal kìíní tiẹ̀. Ẹ má jẹ́ ká kà á sí pé ọ̀rọ̀ personal ló ń sọ. Inú àwọn yẹn náà ló tọ́ máa ti jáde.
Bẹ́ẹ̀ni.
So at this junction, nǹkan tó bá dẹ̀ ń sọ fún our justice lóòótọ́, tó bá ń wọ̀n wa pé èèyàn kò ń ṣe justice, ẹ believe it, because ó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́yìn kó tó wà.
Ó ti di messiah wa báyìí.
Ó mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Tó bá sọ fún yín pé dey play, ẹ gbà bẹ́ẹ̀, nǹkan tó sọ yẹn dey play ní lóòótọ́. Ẹ̀yin lẹ máa mọ bẹ́ẹ̀ ṣe máa evaluate situation.
All right. Ẹ ṣé gan.
Ẹ ṣe, mo dúpẹ́.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé gan.
Bọ̀dá láti ẹ mẹ́nu kò ń bẹ̀, ẹ lọ sọ̀rọ̀ lẹ́yìn pẹ̀lú mummy Joker.
Ó ti
Ẹ mẹ́nu kò ń bẹ̀.
Ẹjọ́ ṣé a lè sọ̀rọ̀ sí?
Ó yá, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ zẹ́. Ẹ ṣe gan.
Nǹkan kan ni mo tiẹ̀ fẹ́ sọ fún wa, ẹjọ́. Ṣé rí ẹni torí ẹ̀ bá kú ló máa ń sáré tọ́ alábẹ́ o. Ẹ má jẹ́ ká fi ṣe bó ṣe wù kọjọ́ orí alábẹ́ ṣe kéré tó, kí ọjọ́ orí ẹni tó rí ẹ̀kún kó ṣe dàgbà tó. Òun ló pa máa tẹ̀lé ẹni tó kéré jù tó jẹ́ alábẹ́ lọ. Ṣé rí, ẹnìkan kì í sunkún lábẹ́ agbádá. Ṣé rí tí ọmọbìnrin tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, tí ẹ bá rí àyè tẹ́ ẹ lè fi bá bàbá sọ̀rọ̀ pẹ̀lú ọmọbìnrin yìí ní àkókò yìí, tó bá sọ fún yín wípé òun ní ọ̀rọ̀ àṣírí pé ẹni tí nǹkan yìí ṣẹlẹ̀ sí gangan lòun fẹ́ sọ fún, ẹfun ní àgbà ẹfun láyé ẹ o. Eléyìí kì í ṣe àkókò èmi mo tó yìí, tọwọ́ èèyàn bá tẹ̀kú jà kì í béèrè ikú tó pa bàbá rẹ̀ o. Ẹ̀dá kan kì í wọ agbádá kó kó gbòòrò sọ́rùn, kó wá máa lọ lójú ìran, kó wá máa bú sẹ́kún. Ṣe rí, kì í ṣe àkókò yìí ni mo tó yìí. Tó o bá tó yìí, tó o bá sọ pé o tó yìí lákòókò tó o tí tó yìí, wá jábọ̀ ni. Ẹ jẹ́ kí ẹ ṣe rí, kò sí nǹkan tí gbogbo èrò tó wà lórí íńtánẹ́ẹ̀tì máa máa sọ lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí tó máa ní weight bí ọmọbìnrin tó jẹ́ insider. Ìbá jẹ́ pé the same thing tó ń sọ, ẹ̀yin ti sọ rí, kò ní weight lọ́dọ̀ yín.
Títí ẹ̀ ló máa gbàgbọ́ nítorí pé ó jẹ́ ara wọn, nítorí pé ojú òun ló sọ ọ̀rọ̀ tó fa wàhálà sílẹ̀ gan-an níbẹ̀rẹ̀. So òun ló máa wá padà wá, ọ̀rọ̀ ẹ̀ ló fẹ́ ní ọ̀rọ̀ ìṣítí lọ́dọ̀ àwọn adájọ́. Tó bá grant ẹ̀ ní telephone hearing láti Amẹ́ríkà sí Nàìjíríà, tí ẹ̀ ló fẹ́ listen sí, kì í ṣe tiẹ̀ gbogbo àwa tá à ń sọ̀rọ̀ níbí. Tó bá wá ní ọ̀rọ̀ tó tóbi tó wò pé òun lè má lè sọ nínú kóòtù ní ọjọ́ náà pé torí ọjọ́ iwájú, wọ́n ní ìtàn bálabàla kì í ṣẹgbẹ́ orúkún rànmọ́rànmọ́. Kò sí bí ẹ ṣe jẹ́ ọ̀rẹ́ èèyàn tó ṣe rí ìtàn kékeré téèyàn bá bá yín tàn yẹn, ó ní agbára. Ó lè wá wò pé kò ń gba ìsọ fún ẹni tí ọ̀rọ̀ yìí kàn. Ṣé ẹ rí tí ọmọbìnrin yìí tá a bá sọ pé ń wá dáríjì, Ọlọ́run ló ń dáríjì èèyàn o. Kì í ṣe pé ìdáríjì tí bàbá Mohbad bá ti dáríjì ló fẹ́ kó ìjọba àrùn. So tí a bá wá ń tì í pé kò ní rí, kó má bàa sọ̀rọ̀, kó má bàa sọ̀rọ̀, tó ọ̀rọ̀ bá gbé sínú ẹ̀, ọ̀rọ̀ òun ò ní ṣe wá láǹfààní o, kò dẹ̀ ní ṣe bàbá Mohbad láǹfààní. Ọ̀rọ̀ tó bá sọ fún bàbá Mohbad ò ní kí bàbá Mohbad má débi tó fẹ́ dé láyé. Torí bàbá Mohbad bá sọ̀rọ̀, kò sọ kí bàbá Mohbad má wí, kò sọ kó má jẹ́ èèyàn. Kì í ṣòun ló kéré jù nínú ẹni tó máa bá bàbá Mohbad sọ̀rọ̀. Eléyìí ò kì í ṣàkókò ìgbéraga o. Eléyìí ò dẹ̀ kì í ṣe àgbéga àkókò mo mọ̀wé. Ṣe rí àwọn tó mọ̀wé lórí ọ̀rọ̀ yìí, ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ yín. Àwọn ìṣẹ̀lẹ̀ kan máa ń ṣẹlẹ̀, kì í ṣe gbogbo nǹkan ní ẹ̀kọ́ iléèwé máa ń túnṣe. Àwọn nǹkan, àwọn èèyàn kan náà wà tí wọ́n lè má kàwé, tó bá wo òye ọ̀rọ̀ lọ síwájú, tó bá ti pè yín pé ẹ wá, ẹ jẹ́ ká wo nǹkan yìí bá, ẹ tún listen sí wọn. Nítorí ìgbà tí ọ̀rọ̀ ọmọbìnrin yìí ṣẹlẹ̀, tí ò bá jẹ́ pé àwọn kan fi ọgbọ́n gbé ni, wọ́n bá ti lé ọmọbìnrin yẹn lọ. Tí ọmọbìnrin yẹn bá dẹ̀ lọ jókòó sílé ẹ̀ tí ò jáde sọ̀rọ̀ rárá, wọn ò ní mú, wọn ò ní mú. Kò sí ọlọ́pàá ò ní mú. Orúkọ kan lẹ máa sọ, orúkọ yẹn ni wípé ó parọ́ bá bàbá Mohbad. Orúkọ yẹn nìkan ló máa sọ. Bọ́tí ìjẹ́ wọn máa wá rójútu ọ̀rọ̀. Ṣé rí, kò sí ẹni tó lè sọ níbi tí ọ̀rọ̀ yìí délé yìí nípa kómíkòmíkómí tí ọmọbìnrin yìí sọ, wọ́n ti rí òótọ́ ọ̀rọ̀ níbẹ̀. Nínú ọ̀rọ̀ tẹ́yìn náà ti ń sọ látijọ́ tọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀, ó ti àfáàmù àwọn kan tí ò bá lè jẹ́ pé ó wà fáàmù ẹ̀ lè mọ̀ pé ibẹ̀ lọ̀nà wà, torí oríṣi ọ̀nà bíi 10 là ń gbà sọ̀rọ̀. Ṣé rí ọmọ tó ń pè ní Yọ́ọ̀kì yìí? Ṣé mo pé gbogbo ìgbà wọn máa ń sọ tí bá ti ń gùnkè lẹ́ẹ̀kankan, wọ́n máa ní òun Westo, mo mà nífẹ̀ẹ́ wọn o. Mo ti wá fẹ̀yàn kan sí vengeance. Ọmọ ẹ̀ ní òótọ́ lọ́kàn. Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ ṣe lóòótọ́ tó lọ́kàn yẹn, ẹ má jẹ́ kí ẹ̀kọ́ iléèwé kó gba àwọn kankan lọ́wọ́ yín. Ní tí ẹ rí, ọ̀tọ̀ ní ẹ̀kọ́, ọ̀tọ̀ ní làákàyè ilé ayé. Ẹ máa tún máa fojú wo àwọn nǹkan lẹ́ẹ̀míì kí nǹkan má bàa dàrú. Àmọ́ fún nǹkan tí Yọ́ọ̀kì ṣe lénìí, ṣíbí rẹ ò ní wọ ẹrẹ̀fọ̀. Fún ó bọ̀wọ̀ fún àgbà lénìí lórí gbogbo ayé ń bì. Kò sí ẹ̀dá tó máa tẹ ṣíbí rẹ wọnú ẹ̀fẹ̀ ẹrẹ̀fọ̀ mọ́ láyé. Tá a bá rí ẹnìkan tó lóun yóò mú ṣíbí tí ń jẹ́ ọ̀rẹ́ tó ń fi jẹ kalẹ̀ tó ń fi wọnú ẹrẹ̀fọ̀, ẹ̀dá òun yóò fi ayé lẹ̀ fún un lọ. Ẹ jọ̀ọ́, ṣé rí ọmọbìnrin yìí? Mi ò ní kẹ́ jẹ́ kó mọnú yàrá tẹ̀ ń wọ̀ sùn, àmọ́ ẹ ṣílẹ̀kùn ní kókó wọlé. Ẹ pè bí ọmọ ìyá.
Ẹ ṣe gan-an.
Ẹ gbọ́ ọ̀rọ̀ ẹ̀. Ẹ má lè kẹ́yìn o. Ẹ má jẹ́ kí àwọn ọ̀hún yẹn tó bá pẹ́ tó ti ń bẹ̀, tó ń fi àjọ bí ń bẹ̀ ẹ́, ó lè wá sọ pé òkè òun ti gbọ́, ìmí lòun ò ní sọ eléyìí tó ti sọ, ìyẹn ti lọ. Àmọ́ kírú ẹ̀ má bàa ṣẹlẹ̀, kó má bàa wá di pé àfẹ́ni àfẹ́ni la fi sọ òótọ́ ọ̀rọ̀ tó yẹ ká gbámú nù. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wọ múra sódà táwọn tó ń yẹ bá fẹ́ kó máa wọ ẹ̀yìn, ó máa rí pé òun ní ẹ̀yìn lẹ́yìn tó máa support òun. Àmọ́ tẹ̀yìn bá ti ń sọ pé ẹ má jẹ́ àgbọ̀, ẹ má jẹ́ kó wá sọ́dọ̀ yín, á wò ó pé òun ò léèyàn lẹ́yìn tó ń bá sọ̀rọ̀ tó tóbi lẹ̀, táwọn yẹn bá attack òun, ta ló fẹ́ gbà òun? Kò sí o. Àmọ́ tẹ́ bá ń support ẹ̀ náà, ọ̀rọ̀ ńlá tó wà ń pẹ̀ yà wò pé tóun bá sọ sílẹ̀, táwọn tọ̀hún bá fẹ́ attack òun, ti ní àwọn kan lẹ́yìn tó fẹ́ support òun o. Bí ẹ tilẹ̀ fẹ́ fẹ̀jẹ̀ sínú títọ́ fún síta, àkókò yìí ni o. Ọmọ Yorùbá, ẹ ronú. Mi sọ ju bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣe sà. Ẹ ṣe gan sà. Ẹ ṣe gan. Ṣayọ, Ṣayọ.
Bùrọ̀ láti.
Ẹ.
Ẹ jọ̀ọ́, somebody message me, ó náà òun Triple S, ó náà òun ti ń tẹ̀lé yín tipẹ́, pé fans yín lòun jẹ́, pé wọ́n block òun, òun ò rí show yín wò, pé kẹ́ jọ̀ọ́ kẹ́ unblock òun. Triple S ló pera ẹ̀.
Báyẹn kí Deborah gbọ́ o. Torí ó ti ní òun máa block àwọn kan tán bá ti wá kí n má ṣe wọn lọ.
No, ó tiẹ̀ ti pẹ́ eléyìí tí bí last week ló ti sọ fún mi, mo gbàgbé ni. Ó náà òun ò rí show yín wò, kó dẹ̀ ń káwọn lára, ara wọn ò balẹ̀ bóun ò ṣe rí show yín wò. Triple S.
Bọ́n ṣe máa sọ ń ká wọn lára bọ́n ṣe rí wọn rò ní.
Ẹ jọ̀ọ́, ẹ bá ń ṣiṣẹ́ lórí ẹ̀. Bẹ́ẹ̀ ni, Triple S.
Bọ́lá Láti, ọ̀rọ̀ àgbàlagbà ó máa ń rinlẹ̀ lọ́kàn mi gan.
Sir.
I think that speech is a very priceless one. I understand, very priceless. And I must say that I appreciate that man and I learn a lot from what he said. Thank you. God bless you, sir. Ẹ ṣé. So nǹkan tí mo kàn fẹ́ sọ nìyẹn. Ọ̀rọ̀ náà sọ ọ́ fẹ́ni tó bá lè gbọ́. And èmi máa ń learn all the time. And I want to appreciate him once again. Thank you.
Ẹ ṣé.
Onílé and bọ̀dá Láti, lẹ́yìn ẹni tí onílé sọ pé kẹ́ ẹ unblock yìí, anybody tí n bá ti block, tẹ́ bá ti rí pé orúkọ mi ló block ẹni yẹn, ẹ gbọ́dọ̀ unblock ẹ tó mi ò kí dédé block yẹn o. Anybody tí bá ti block, tẹ́ bá ti wo order setting block, tẹ́ bá ti rí pé orúkọ mi ló wà lẹ́ni tí wọ́n block, ẹ gbọ́dọ̀ block ẹ tó mi kì í dédé block yẹn o.
Ó yẹ sọ̀rọ̀.
Yeah, mo kàn fẹ́ sáré buttress ní tí bàbá yẹn sọ. He said well, and mo fẹ́ kàn máa sọ fún àwọn èèyàn tó sọ pé ká kàn máa gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Kàrímọ́ àti dáríjì is a major killing in all this. Àti dáríjì kò dẹ́ ṣe pé a máa lò ó nìkan, a máa support ẹ̀ ní both emotionally, mentally, torí pé n tó ń ṣe yìí kò easy o, ọmọ ìyá ni o, kò tiẹ̀ easy láti lọ sí kóòtù ọ̀ kó èèyàn máa sọ̀rọ̀ against family. So therefore, àwọn outsider tàbá sọ pé àkùnfẹ́ máa gbọ́rọ̀ lẹ́nu ẹ̀, ká ní sùúrù kó máa lè sọ títí. No, àti dáríjì àti ready láti support ẹ̀, because tàbá kan sọ pé a fẹ́ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀, à ní support ẹ̀, kí ló fẹ́ wá sọ̀rọ̀ fún? Ìgbà táwọn tí ilé bá le títa náà tó kàn yẹn pa fẹ́ use ẹ̀. No, Karimo, we not going to use you, we going to support you. We will support you mentally, we will be there for you. Ó ti ṣe àṣìṣe, ó dẹ̀ ti tọrọ ìforíjì, ó dẹ̀ ti sọ pé cause tá à ń ṣe, ìwọ náà, you are part of it. So therefore you are fully accepted and we will support you. We just don't want to use you.
Thank you.
So kọ́wọn èèyàn kan yé sọ irú nǹkan bẹ́ẹ̀, mo sọ it's not nice, it's not.
All right. Thank you very much, ma.
No. All right.
Ẹ ṣé gan ma.
You're welcome.
Yeah.
Ah, it's not.
Bọ́lá tí ẹ pick Perry, ó ní kẹ́ pick òun Perry.
Oh yeah, follow the host, follow the host. We are 850 now. Follow the host. 850 now. Follow the host.
Let's keep our tapping. Let's keep our tapping.
Bọ́dà láti ẹjọ́
Let's keep our tapping.
Ẹ jọ̀ọ́, má bínú, mo fẹ́ kí Sister Debbie lẹ́yìn tẹ́mi náà bá block ẹ̀, èmi náà dédé block ẹ̀. Mo mí nẹ̀ o, àwọn àgbàlagbà kan wà, àgbàyà òṣìṣẹ́ kúṣẹ́ yẹn báyìí, máa ṣá wọn block. Tó bá pè yìí, tẹ́ bá orúkọ mi, èmi mo block wọn. Nǹkan tí fẹ́ sọ nìyẹn.
Ṣé pé àwọn nǹkan tẹ́ bá ti dè kí má tu?
Bẹ́ẹ̀ ni mo bẹ́ẹ̀ la sọ bẹ́ẹ̀ ni.
Yeah, because àwọn kan máa ń lọ sórí platform bòmíì, wọ́n á lọ máa bu yín bẹ̀, wọ́n á wá wá sí i, wọ́n máa comment òfò.
A gbọ́dọ̀ máa send gbogbo ẹ̀ sọ pé àní send anything sí yín mọ́.
Ṣé ẹ ti gbọ́ o?
Tó máa ti block yín, wọ́n ní sí yín o. Ẹ̀yin ṣe kú ṣe yẹ, ṣé tí yín ò di. Ṣé ẹ fowó lépo sétí o? Tó máa ti gbé yín sí gbàgà.
Àdùfẹ́mi tí ó common. Àdùfẹ́mi tó dúró tán.
In fact, Sister Debbie o, ẹ má bínú sí ẹ ní kí ni ní kí ni kí.
Ọláyé.
In fact, mo ti block ìkan lẹ́nu, mo ti block, mo máa tó pè yín very soon. Màá sẹ́ni ẹ fún yín later.
Gbala tí kìíní kan fẹ́ sọ ẹ wo orí ọ̀dọ̀ ọmọ mi Jókèm kò sí láì.
Èmi ṣé èmi lè bá sọ̀rọ̀, Perry?
Yes, ẹ̀yin ni mo bá sọ̀rọ̀.
Wọ́n kọ́ ló máa ń jẹ́ gbọ́.
Yes, ẹ̀yin ni àwọn mo bá sọ̀rọ̀. Mo ti block èèyàn kan.
Okay.
Gbogbo wa ṣe prayer fún Kàrímọ́ ń bẹ̀ náà. Èmi, mọ̀mí Jókèm, mọ̀mí olórí kò lọ títí, mọ̀mí Queen, oríṣiríṣi gbogbo àmẹ́ lórúkọ yẹn. We did prayer for her about few days ago. Àdúrà yẹn dẹ̀ lágbára gan tí gbogbo wa ṣe fún Kàrímọ́. That stupid woman tó sọ pé
Ó yá Deborah, wàá bá mi bẹ̀rẹ̀ àdúrà bójú ọjọ́ 3 fún Kàrímọ́. Bá mi ka. Bá mi.
Jẹ́ mọ̀ pé àdúrà tá gba yẹn mà ẹ sà.
Àwọn èèyàn gbà tinútinú ni. Ṣèbí kò tọjọ́ mélòó ẹ̀ ní obìnrin tó sọ pé òun fún Kàrímọ́ níjọ́ 7, ṣe fún ló bọ́ta sìn kàn tí ì rí kankan. Àdúrà àjọ kan péré nìyẹn o. Àwọn tó pa àṣẹ ló pọ̀ jù, kò ń ṣàdúrà wótòwótò. Àṣẹ ní apá àṣẹ àdúrà la nídìí lórí Kàrímọ́. Àgbà fún ni.
Àwọn náà máa bẹ̀rẹ̀ lórí platform wa. Deborah máa bẹ̀rẹ̀ kó bá mi wá gbogbo àwọn Sáàmù ìṣó àtàkùn.
Bọ́lá tí a ti sọ tẹ́lẹ̀ nílé ẹ̀ka bẹ̀rẹ̀ ti sọ pé ní ká bẹ̀rẹ̀ tẹ́lẹ̀.
Àwọn ọbẹ̀ àdúrà yẹn
Ẹ ó yá ká ẹja ṣe díẹ̀ kí n lè máa fi yẹn lọ àfi yẹn ká
Àdẹ pé àwọn èèyàn tó wà lórí ibẹ̀ náà lóníkàlùkù máa gbà fún.
Ìwọ wèrè tó wà nínú Kid Rock, gbójú ẹ jáde, má hide, má bẹ̀rù mi, gbójú ẹ jáde, wàá mọ̀ pé ìyá ọ̀gbá ló wá bá. Gbé ojú ẹ jáde, báwọn èèyàn kan kún fún ẹ lábẹ́. Gbójú ẹ, má sá fún mi, gbójú ẹ jáde, má ṣe wèrè confam fún ẹ lórí péjì mi, má hide fún mi, jẹ́ àjọpọ̀.
Ìyá wa, kí ló ṣẹlẹ̀?
Orí ẹ burú, má hide.
Ṣé Comment section báyìí.
Gbójú ẹ jáde, ẹ ó wà bẹ́ẹ̀, tọ́lá ló ti comment.
Ó ti wà ń blocking ẹ fílẹ̀.
Wọ́n fún jẹ, wọ́n fún jẹ, kó láwọn èèyàn wọ́n fún jẹ.
Wọ́n ní kẹ́ má stress ara yín. Wọ́n ní kẹ́ má stress ara yín.
Aláwọn sójà ń bí block
Tẹ́bá dẹ̀ ní ọgbà ẹ̀ mọ̀ fáwọn sí wọn lẹ́wọ̀n
Bọ́dà Láti, ẹ jọ̀ọ́, Sister Debbie, ẹ jọ̀ọ́, ṣe lè bá wa pray fún Sister Karimo, ẹ jọ̀ọ́.
Ó máa bẹ̀rẹ̀ lónìí sẹ́, ẹ jẹ́ ká ṣe bí 10 minutes sí. Kí àwọn
Bọ́dà Láti, I want to say something. Eh? Ẹ̀mi mo fẹ́ kọ́ ẹ pé bí Sister Karimo pẹ̀lú bá ṣe ń gbọ́ nǹkan lọ́wọ́ wọn, ká má máa, because àwọn kan sọ pé yẹn ká gbọ́ tẹnu wọn kó di pé kinní kan. Ẹ̀wọ̀n pé tó bá ti sọ̀rọ̀ yẹn tán, òun nìkan ló máa dá wà. And we need to be beside
Àwa wà pẹ̀lú ẹ̀, èmi ò lè sílẹ̀.
God bless you. We need to stand by her. We need to stay with her. Ẹ jọ̀ọ́, ẹ má ní pé bí a torí pé kinní kan.
No.
Tádẹ́bí, ẹ jọ̀ọ́, máa appreciate ẹ ká bẹ̀rẹ̀ kinní yẹn lẹ́nu.
Alright.
Let's help her.
Ẹ jẹ́ kí n gbọ́, ẹ jẹ́ the crown tí the crown bá ti sọ̀rọ̀ tán, kó bẹ̀rẹ̀ lónìí, bó jẹ́ 10 minutes kó fi ṣe prayer fún kí lè máa lọ, èmi á máa fi yẹn lọ. Ó yá, follow the host, follow the host, follow the host, follow the host.
Uncle àti ẹkú iṣẹ́ o. Ọlọ́run á túbọ̀ máa fún yín ní wisdom, strength. Mo really like approach yín tẹ́ lò pẹ̀lú Daddy York, and this is the second time mo máa ń sọ fún yín, táwọn kan bá ti wọ bí òyìnbó yìí náà ni, ẹ̀yin náà dẹ̀ mọ̀ fúnra yín. A máa wá twist òyìnbó yẹn ní Yorùbá tó jẹ́ pé orí everybody wọ́n máa finger orí wa, a máa wà confused, ó dẹ̀ máa fẹ́ dọ́jà lẹ̀. Mo fẹ́ kí ọ̀rọ̀ tí daddy yẹn sọ lẹ́nu. Tí sister wa bá ní kí bàbá reach out sáwọn, ìyẹn ò mean pé wọ́n ní kí bàbá máa pa wọn lórí platform. Ẹ jẹ́ ká máa lo wisdom ńgbà míì. Tàbá sọ yí pé bàbá ò lè stand too low, kọ́ máa pè wọ́n, kọ́ máa, we all know pé kíní yìí have to go step by step. Bẹ́ẹ̀ ṣe narrate ẹ̀, kò ń ṣe nǹkan tó yẹ ká ṣẹ̀ tún wá máa drag. Báyìí bí wọ́n ṣe fún lady yẹn ní audience lórí Madam Comfy náà nìyẹn tó bẹ̀rẹ̀ tó ní, "Don't twist word to my mouth." Òyìnbó yìí ni. So tó bá sọ bẹ́ẹ̀, ó sọ̀rọ̀ pẹ̀lú ìbínú. Most people ń sọ pé ó ń sọ̀rọ̀ pẹ̀lú ìbínú, yes, but tá a bá tún jókòó, tá a bá fẹ́ ṣe analysis yìí náà ni, ẹ jẹ́ ká rò. She can't mean pé kí bàbá máa pè òun first. And èèyàn kan ti sọ náà tẹ́lẹ̀ pé ẹni yìí mọ̀ pé òun ti ṣe bàbá, ó dẹ̀ sọ ó ní bàbá tó bá tó ọdún kan àbí jù bẹ́ẹ̀ lọ lẹ máa fi dáríjì mi. So tí ò bá reach out sí bàbá first, we can't be crucifying her because of that. So ẹ jẹ́ ká lo wisdom. Gbogbo ẹni tó òun náà ti sọ ní bàbá ẹ petition me. We know that before she get to bàbá, it has to be step by step. Ó dẹ̀ dárúkọ yèyé. Yes, yèyé ló fún ní welcoming hand, yèyé ló fún l'audience. Ó dẹ̀ believe pé anything tí bá fẹ́ sọ, òun náà ní right títí ẹ̀ náà. A dẹ̀ máa sọ pé báyìí ló ṣe gbọ́dọ̀ lọ, báyìí ló ṣe gbọ́dọ̀ lọ. Gbogbo bó bá ṣe lọ, nǹkan tá a fẹ́ ni wípé kán tì wá débi tá a fẹ́. That is all what we needed. God bless us.
Ẹ ṣe gan. Ó yá, Deborah, ká lè máa ẹ jẹ́ ń gbé bọ́ọ̀lù. Ẹ jẹ́ ń gbọ́ wọn mi ṣí ń kó.
Psalm 20, Psalm 121. Ṣé nǹkan sọ̀rọ̀ ni?
Ok, ṣe ti fẹ́ bẹ̀rẹ̀ ni? Ó yá, ó yá, tó wà lọ.
Oyè jẹ́ kí o jẹ́ irú ọjà paramọ́. Deborah ti dé. Irú ọjà paramọ́. Ó yá, Dèbò.
Àdúrà náà fẹ́ gbà, mo lè forí mi kọ́ àdúrà, àdúrà náà fẹ́ gbà.
Ìbùkún mọ́ ti bẹ̀rẹ̀ àdúrà ni, kò ń ṣèpè. Kàrímọ́ Ògúnbádéjọ, àbí?
Ògúnbáyọ̀.
Ògúnbáyọ̀.
Ògúnbáyọ̀. Ẹ́.
Ògúnbáyọ̀, ọmọ kí lórúkọ ìyá yìí náà?
Jùmọ̀kẹ́.
Ọmọ Jùmọ̀kẹ́.
Ọlájùmọ̀kẹ́, àbí?
Ẹ jẹ́ ká yá Ká yá orúkọ ẹ̀.
Psalm 120. Psalm 121.
Kàrímọ́ Ògúnbáyọ̀ ọmọ Jùmọ̀kẹ́, ìwọ ó gbé ojú rẹ sí orí òkè wọn.
Ogun báyìí náà Ogun bá ń wò.
Ògúnbáyọ̀, ó dàbí pé Ògúnbáyọ̀ làwọn èèyàn ń kọ. Jùmọ̀kẹ́, Kàrímọ́ Ògúnbáyọ̀ ọmọ Jùmọ̀kẹ́, Kàrímọ́ Ògúnbáyọ̀ ọmọ Jùmọ̀kẹ́, ìwọ ó gbé ojú rẹ sí orí òkè wọn nì. Níbo ni ìrànlọ́wọ́ rẹ, níbo ni ìrànlọ́wọ́ rẹ yóò àti wá? Ìrànlọ́wọ́ rẹ yóò ti ọwọ́ Olúwa wá, tí ó dá ọ̀run òun ayé. Kàrímọ́ Ògúnbáyọ̀ ọmọ Jùmọ̀kẹ́, òun kì yóò jẹ́ kí ẹsẹ̀ rẹ kí ó yẹ̀, kì yóò sì jẹ́ kí ẹsẹ̀ àwọn ọmọ rẹ kí ó yẹ̀, tàbí ẹsẹ̀ ọkọ rẹ kí ó yẹ̀. Ẹni tí ń pa ọ́ mọ́ kì yóò tòògbé. Kàrímọ́ Ògúnbáyọ̀ ọmọ Jùmọ̀kẹ́, kíyèsí, ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ kì í tòògbé, bẹ́ẹ̀ ni kì í sùn. Kàrímọ́ Ògúnbáyọ̀ ọmọ Jùmọ̀kẹ́ àti gbogbo àwọn ọmọ tó ti ara ẹ̀ jáde àti ọkọ tó gbé ẹ sílé, Olúwa lé olùpamọ́ yín, Olúwa lé òjìji yín lé ọwọ́ ọ̀tún yín. Oòrùn kì yóò pa yín nígbà ọ̀sán tàbí òṣùpá nígbà òru. Olúwa yóò pa yín mọ́ kúrò nínú ibi gbogbo. Gbogbo ibi tí àwọn anti-justice fi ń wá yín, gbogbo ibi tí Jùmọ̀kẹ́ ìyá ẹ àti Wùmí àti gbogbo àwọn supporter ẹ, ibi tí wọ́n fi ń wá ẹ, Olúwa yóò pa ìwọ àti àwọn ọmọ ẹ àti ọkọ ẹ, yóò pa ìwọ àti ilé ẹ mọ́ kúrò ní ibi gbogbo. Yóò pa ọkàn rẹ mọ́, yóò pa ọkàn ọkọ rẹ mọ́, yóò pa ọkàn àwọn ọmọ ẹ mọ́. Olúwa yóò pa àlọ àti àbọ̀ ìwọ àti ọmọ ẹ àti ọkọ ẹ mọ́ láti ìgbà yìí lọ àti títí láéláé. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Mo gbà ní àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Bàbá ní orúkọ Jésù, ọmọ ní orúkọ Jésù, ẹ̀mọ́ ní orúkọ Jésù. Ọlọ́run ẹ̀mí mímọ́, adúpẹ́ ní ọwọ́ rẹ fún ibi tí ẹ ti bá wa bẹ̀rẹ̀, adúpẹ́ fún ibi tí ẹ bá wa dé. Ọlọ́run ayérayé, adúpẹ́ fún ibi tí ẹ bá wa lọ. Ayérayé, a sọ pé ṣé Olúwa, ẹ gba ọpẹ́ wa. Olúwa ẹ̀mí mímọ́, adúpẹ́ nítorí pé ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yín. Bàbá sọ pé ṣé nítorí pé ọgbà gbogbo. Olúwa, ẹ gba ọpẹ́ wa. Ọlọ́run ayérayé, àwa fi Kàrímọ́ Ògúnbáyọ̀ ọmọ Jùmọ̀kẹ́ lé yín lọ́wọ́. Àwa gbàdúrà yìí pé kí ẹ gbé agbára wọ̀, agbára back to sender, agbára tó ń dá òkò padà sórí olóko, agbára tó ń dá àsàsí padà sórí alásàsí, agbára tó ń dá ṣìgìdì padà sára oníṣìgìdì. Òun ni a béèrè fún ní wákàtí yìí. Ọlọ́run mọ́, ẹ gbé wọ Kàrímọ́. Mo gbàdúrà ní orúkọ ti Jésù, agbára tí ń dá òkò padà sórí olóko, agbára tó ń dá àsàsí padà sórí alásàsí, agbára tó ń dá ẹbọ padà sórí ẹlẹ́bọ, agbára tó ń dá ibi padà sórí oníbi. Mo gbàdúrà ní orúkọ ti Jésù, ẹ gbé wọ Kàrímọ́, ẹ gbé wọ àwọn ọmọ ẹ, ẹ gbé wọ Kàrímọ́, ẹ gbé wọ àwọn ọmọ ẹ. Mo wá gbàdúrà ní orúkọ ti Jésù, ibi ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí, ibi ò gbọ́dọ̀ bá. Níwọ̀n ìgbà tí ẹ ṣetán láti lò ó, ẹ ṣetán láti lo Kàrímọ́, nítorí pé ẹ̀yin lẹ wà lẹ́nu iṣẹ́. A mọ̀ pé agbára wa kọ́, ẹ̀yin lẹ wà lẹ́nu iṣẹ́. Ọlọ́run ẹ̀mí mímọ́, a gbàdúrà, iṣẹ́ tí ẹ ti bẹ̀rẹ̀, ẹ parí iṣẹ́ náà ní orúkọ ti Jésù, ẹ parí iṣẹ́ náà. Ayérayé, wa gbàdúrà, ẹ túbọ̀ gbé agbára wọn Kàrímọ́. Níwọ̀n ìgbà tí Kàrímọ́ dúró láti ṣe òtítọ́, mo gbàdúrà ní orúkọ ti Jésù, Ọlọ́run ayérayé, Ọlọ́run òtítọ́, ẹ dúró ti Kàrímọ́. Níwọ̀n ìgbà tí Kàrímọ́ ti ṣetán láti sọ òtítọ́, níwọ̀n ìgbà tó ti ṣetán láti tan ìmọ́lẹ̀ sí ikú tí ó pa Mohbad, mo gbàdúrà ní orúkọ ti Jésù, Ọlọ́run ẹ̀mí mímọ́ o, ẹ dúró ti ọmọbìnrin náà. Mo gbàdúrà, ìṣẹ̀lẹ̀ ibi má jẹ́ ó ṣẹlẹ̀ sí, aburú má jẹ́ ó bá gbogbo ẹnikẹ́ni, ẹ̀dákẹ́dá, ènìyàn kènìyàn, á bí ẹni náà nínú obìnrin ni, á fi abẹ́ gbẹ̀bí rẹ̀ ni, ọmọdé ni, àgbà ni, ọkùnrin ni, obìnrin ni, onílé ni, àlejò ni, ó súnmọ́ ni, ó jìnnà sí ni, ẹ̀jẹ̀ rẹ̀ ni, ẹ̀gbọ́n ni, àbúrò ni, ìyá ni, ẹnikẹ́ni níbikíbi yóò kó lè jẹ́ tó bá fi kú ń wá ọmọbìnrin náà, mo gbàdúrà lórúkọ ti Jésù, ẹ dá ikú náà padà sórí onítọ̀hún. Ẹnikẹ́ni tó bá fi bí wá Kàrímọ́ tàbí òun àti ọkọ tàbí àwọn ọmọ, mo gbàdúrà ní orúkọ ti Jésù, ẹ dá ibi náà padà sórí wọn. Agbára back to sender, ẹ gbé wọn Kàrímọ́. Agbára back to sender, ẹ gbé wọn. Agbára back to sender, ẹ gbé wọn. Ẹ dúró ti Kàrímọ́. Mo gbàdúrà ní orúkọ ti Jésù, Ọlọ́run ẹ̀mọ́, ẹ dúró ti Kàrímọ́. Ẹ ti dúró ti Ọlọ́run ẹ̀mọ́, ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí láti pé kó máa tàn mọ́lẹ̀ sí ìdí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Mo gbàdúrà lórúkọ ti Jésù, ayérayé, ẹ túbọ̀ dúró tì í. Mo gbàdúrà lórúkọ ti Jésù, ẹ túbọ̀ dúró tì í. Ẹ̀mí láti sọ òtítọ́ sí síwájú àti síwájú sí, ẹ gbé wọ̀ ní orúkọ ti Jésù. Mo gbàdúrà ní orúkọ ti Jésù, ẹ̀mú ẹ ṣe bẹ́ẹ̀. Agbára ọ̀tá má jẹ́ ó ka, ipá ọ̀tá má jẹ́ ó ka, ipá ayé má jẹ́ ó ka. Gbogbo àwọn tó ń gbàbẹ̀ tẹ́lẹ̀ lórí ikú Mohbad, gbogbo àwọn tó mọ̀ nípa ikú Mohbad tàbí ẹni tó pa Mohbad, tí wọ́n tàbí àwọn alágbára ayé tí wọ́n fẹ́ hùwà kan tàbí òmíràn láti fi dí i lẹ́nu tàbí láti fi dí i lẹ́nu tàbí láti ṣe ní ibi, mo gbàdúrà ní orúkọ ti Jésù, irú àwọn ẹni bẹ́ẹ̀, ẹ igbe ẹkún jẹ́ kó sọ ní ilé wọn, ariwo ẹkún.
Jẹ́ kó sọ ní ilé wọn. Òkò ìbànújẹ́ tó bá fẹ́ jù sí Kàrímọ́ tàbí àwọn ọmọ tàbí ọkọ, mo gbàdúrà ní orúkọ Jésù, ẹ̀mọ́ ẹ dá padà sí ilé wọn ní ìlọ́po méje, ẹ dá padà sí ilé wọn, nítorí wípé ẹni ọ̀tá wa yóò sá níwájú wa ní ọ̀nà kan, ẹni wọn ò ṣubú níwájú wa ní ọ̀nà méje. Mo wá gbàdúrà pé gbogbo àwọn ọ̀tá èyí tí wọ́n ń sá níwájú Kàrímọ́ ní wákàtí yìí, tí wọ́n ń sá níwájú Kàrímọ́, mo gbàdúrà, Ọlọ́run, mo jẹ́ kí wọ́n ṣubú níwájú Kàrímọ́ ní ọ̀nà méje. Bí wọ́n ṣe ń sá níwájú Kàrímọ́ ní ọ̀nà kan, ẹ mọ́ jẹ́ kí wọ́n ṣubú níwájú rẹ̀ lọ́nà méje ní orúkọ ti Jésù. Olúwa, ṣe bẹ́ẹ̀. Ayérayé, ẹ ṣe bẹ́ẹ̀. Lẹ́ẹ̀kan sí, ẹ gbé agbára wọ̀, ẹ gbé agbára wọ̀, ẹ wọ̀ ní agbára back to sender, ẹ gbé agbára má darí kọ̀ wọ́, agbára má ṣe é ní ibi, agbára tó ń dá òkú padà sórí olóko, agbára tó ń dá sàsí padà sórí alásàsí. Mo gbàdúrà, agbára tó ń dá ṣìgìdì padà sórí oníṣìgìdì, agbára tó ń dá ẹbọ padà sórí ẹlẹ́bọ, agbára tó ń dá èpè àti ègún padà sórí elépè. Mo gbàdúrà ní orúkọ Jésù, ẹ̀mí wọn gbé wọn, ibi má jẹ́ ó bá ìṣẹ̀lẹ̀ ní, má jẹ́ ó bá ọmọ ẹ̀, má jẹ́ ó gbóná òdì, àwọn ọmọ má jẹ́ ó gbóná òdì, má jẹ́ ó tutù òdì, má jẹ́ ọmọ ó gbóná òdì, má jẹ́ ó tutù òdì, òun náà má jẹ́ ó gbóná òdì, ọkọ má jẹ́ ó gbóná òdì, má jẹ́ ó tutù òdì ní orúkọ tí Jésù. Olúwa, ṣe bẹ́ẹ̀, ká lè máa yìn ọ́, ká lè máa sìn ọ́, ká lè gbé ọ̀gá. Ayérayé, ẹ gba gbogbo ògo. Olúwa, ẹ gba gbogbo ògo, ẹ gbògo délẹ̀ lórí ọ̀rọ̀ yìí, ẹ gbògo délẹ̀. Jẹ́ mo gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Thank you, Deborah.
Nípa ìṣòro ọ̀fẹ́ lé ní.
Ẹ ó yá, ẹ
Kí Mr. Samson bá aṣọ́rí ọ̀fẹ́ lè àbí? Àbónílé.
Ẹ jọ, mo fẹ́ gbà kọ́, ẹ máa sọ̀rọ̀ lọ, ẹ ṣe.
Mr. Samson. Onílé, ẹ bá forí ọ̀fẹ́ lé.
Mo dá yín lò.
Ẹ bá forí ọ̀fẹ́
Orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Bàbá àti ìdàpọ̀ ti Ẹ̀mí Mímọ́. Gbogbo ohun tó yẹ ká rántí fi sí, tá rántí fi sí Bàbá fún rere, ẹ bá wa fi sí i. Gbogbo ohun tó yẹ ká yọ kúrò tá a yọ kúrò, Bàbá, fún rere, ẹ bá wa yọ kúrò. Ìfẹ́ yín sáyọ̀, ẹ jẹ́ kó ṣẹnu ayé wa. Iṣẹ́ yìí ẹ ti bẹ̀rẹ̀ aláṣepé ní, ẹ bá wa ṣe láṣepé. Ẹ má yẹ kó díbàjẹ́. Ẹ jẹ́ Ọlọ́run wa títí láé, ẹ jẹ́ ká jẹ́ ènìyàn yín lórúkọ Bàbá àti ní tọmọ àti ní tẹ̀mímọ́ lórúkọ Jésù Kristi Olúwa àti Alágbàwí wa. Àmín.
Àmín.
Ṣé mo lè make submission tèmi?
Ẹ máa
Ṣé mo lè make submission tèmi?
Ẹ sọ̀rọ̀ sà. Ẹ sọ̀rọ̀.
Ẹ̀hẹ́. Ṣé rí ìgbà tí àwọn ọ̀tá Jóòbù mẹ́tẹ̀ẹ̀ta tó wá bá Jóòbù, tọ́lọ̀ ní kí Jóòbù gbàdúrà fún wọn, òun lógun Jóòbù tó ṣẹ́. Ó ní kó gbàdúrà fún wọn, but kí Jóòbù wá ní ẹ̀mí nígbà mi ní gbàdúrà fún wọn, à Jóòbù kò ní rójútu ọ̀rọ̀ yìí o. Ẹ ìgbà tí Dáfídì tó ní oore ọ̀fẹ́ láti fi ọ̀rọ̀ Sọ́ọ̀lù gbàdúrà pé, ìwọ Ọlọ́run, bí ẹ̀mí Sọ́ọ̀lù ṣe ṣàn wọ́n ní ojú mi, jẹ́ kí ẹ̀mí mi ṣàn wọ́n ní ojú rẹ. Torí pé ìgbà tó lóore ọ̀fẹ́ láti pa Sọ́ọ̀lù, kò pa, ó kàn gé etí aṣọ ẹ̀. Ó wá sọ fáwọn tó ń sọ pé, "Ah, ọ̀gá yín tán ni ẹ máa ṣọ́ ẹ̀ ń sùn sórí yín pé ṣá." Òun ló fi gbàdúrà tọ́lọ́run fi jẹ́ kí ọmọ bíbí inú Sọ́ọ̀lù, ọmọ bíbí inú David kò pa o. Absalom ti pa Sọ́ọ̀lù, ó ti pa David tán, ó ti gbàjọba tán. Bọ̀ ọ̀rọ̀ àdúrà yẹn lọ́lọ́run ṣìwé kàn pé ìwọ Ọlọ́run, gẹ́gẹ́ bí mo ti gbàdúrà pé kí ẹ̀mí Sọ́ọ̀lù kó ṣàn wọ́n ní ojú mi, jẹ́ kí ẹ̀mí mi ṣàn wọ́n ní ojú rẹ̀, lọ́lọ́run fi mú sọ́dọ̀. So tí Kàrímọ́ bá ti repent, kí bàbá fà mọ́ra, kí gbogbo wa náà ká fà mọ́ra. Lóòótọ́, angle méjì la fi máa ń wo ọ̀rọ̀, gẹ́gẹ́ bó jẹ́ pé ojú méjì lówó ní, ṣùgbọ́n tá a bá wò ó náà, á tún wò pé tómi ò bá rú kò ní tòrò. Tó bá bu caustic soda sómi, tó bá rú pọ̀ lọ́ máa lo kíní fi máa dóòpẹ̀, tàbí tó bá lo iodine, hydrogen peroxide tó bá fẹ́ filter omi. So many many things báyẹn náà ni a máa fi sí way of life wa. A gbọ́dọ̀ bínú tán. Ó normal ká bínú, but wọ́n ní bínú má ṣe ṣẹ̀. Tá a bá ti wá bínú tán àti ẹ̀fẹ́ gbọ́rọ̀ ẹ̀ àfẹ́ ṣe àti ń ṣẹ̀ nìyẹn. Kò sẹ́ni tí ò dẹ́ṣẹ̀. Gbogbo àìṣòdodo ẹ̀ṣẹ̀ ni. Ẹni tó purọ́ ẹ̀ṣẹ̀ ni, ẹni tó jalè, ẹni tó ṣe ṣìnà, ẹni tó ṣe gbẹ ẹ̀ṣẹ̀ tó lè jù ní tẹ́ni tó pààyàn. Ìdí tá a fi ń dúró tì yẹn lọ́rùn pé ẹni tó bá dìdà ibi dà pààyàn, ó ti wà lákọọ́lẹ̀ Bíbélì pé ibi dà náà ló máa fi pa á. So ìyẹn is an exceptional cases, but gbogbo cases yòókù ẹ, Kàrímọ́ convince wa o, ẹ ó ṣe lé oṣù gbogbo ẹ, kò sẹ́ni tó pé, kò dẹ̀ sẹ́ni tẹ́sù ò lè yá lò. Èṣù ti yá lò, a dẹ̀ ti gbàdúrà deliverance fún Ọlọ́run, ẹ̀ ti tọ́ ọ̀ṣẹ́, ó ti deliver ẹ̀. Ẹ jẹ́ ká fà á mọ́ra, àní fọmọ burúkú fẹ́ kùn pàjẹ́ sódà ká lè rojú tó ọ̀rọ̀ yìí. Gbogbo àná là ń bí Ọlọ́run, là ń bí Ọlọ́run. Ọlọ́run ẹ̀ tún ti tọ́ torchlight, a fẹ́ máa fagídí ọkàn bàjẹ́.
Ẹ jọ, ẹ jẹ́ ká yára wá ń brain, ká fìmọ̀ ṣọ̀kan, ká fà á mọ́ra, ká tètè gbá ká máa gbà, because wọ́n ní má domi má dòyálé mi kọ́ la máa fọ́ mú o. Bílẹ̀kùn bá dẹ̀ sílé, á ṣí síta. So ó ti wá side wa, tá a bá ti fún ní gbogbo tó ń fẹ́. In fact, káwọn ẹbí ẹ fi alájọbí kọ́pò ṣàjọbí kò ní dáhùn, because ẹ̀rí ọkàn tó ti ní tó fi wọ́dọ̀ wa yẹn lá máa lò. Ọlọ́run á ràn wá lọ́wọ́, a máa prevail o, a máa rójútó ọ̀rọ̀ ẹ̀, kò dẹ̀ ní pẹ́ mọ́ pẹ̀lú agbára Ọlọ́run. Ọlọ́run ti sí ilẹ̀, bẹ́ẹ̀ ló máa rí láé àti láéláé. Àmín.
Àmín, àmín Jésù. Mo gbówe kan lẹ́ni tí mi gbọ́ rí o: má dó mi, má dóyàwó mi, ìwọ ìkan ló máa fọwọ́ mú. It's okay, mo tún ti gbọ́n sí i.
Ẹ̀rí pé ìyẹn lè bàbá wa pòwe, òwe ńláńlá ló kúnlẹ̀ Yorùbá.
Gbogbo nǹkan tó kàn sọ látàárọ̀ lé ní ìyẹn nìkan lẹ rí mú.
Òwe ńlá ló kúnlẹ̀ Yorùbá ni.
Mr. Debbie kò ń ṣe yẹn nìkan, ṣùgbọ́n ìyẹn wọ Akínyẹmí ara díẹ̀ ni.
Wọ́n dà pé yẹn lè láìkì bọ̀dọ̀ onílé.
Ẹ ṣe sà.
Àbí kí lẹ fẹ́ kí n ṣe? Kí láá ṣe?
Èmi, àwọn nǹkan tó kàn tiẹ̀ ń yà mí lẹ́nu, àwọn tó tiẹ̀ jẹ́ Christian lára wa, tó dẹ̀ jẹ́ pé wọ́n ka Bible, tí wọ́n ṣe ń takú lórí nǹkan tí Kàrímọ́ ṣe. Ṣebí wọ́n ka Sọ́ọ̀lù ló ń ṣe nínú bíní sí àwọn Christian ńgbà yẹn. Sọ́ọ̀lù ló padà di Paul. Tó bá máa ka ìtàn nínú Bíbélì, mi ò rò pé àwọn ọmọlẹ́yìn Jésù gan tó jẹ́ pé wọ́n wà pẹ̀lú Jésù, wọn ò ní ipa tó tó ipa tí Paul kó. Kò sí ipa tó tó ipa, wọn kó ipa. Tó bá máa sọ̀rọ̀, tó bá máa ka, ẹ wo àwọn ìwé tí Paul kọ, ẹ wo àwọn ìwé tó kọ nínú Májẹ̀mú Titun. Tó bá máa ka ìwé tí àwọn tó wà pẹ̀lú Jésù kọ, mí ìmọye tí wọ́n kọ, but Paul tó jẹ́ pé kò sí pẹ̀lú wọn, tó jẹ́ pé kò sí pẹ̀lú Jésù nígbà tí Jésù wà láyé, tó lè jẹ́ pé òun ló ń ṣe, òun ló máa ń gbé àwọn Christian tó máa lọ ń pa wọ́n, ọ̀nà Damascus ló ti máa ń dè wọ́n lọ́nà tó máa ń pa wọ́n. Ẹ wá wò ó, tó jẹ́ pé òun gángan, at the end of the day, tó wá change láti Paul sí Sọ́ọ̀lù, wọ́n láti Sọ́ọ̀lù sí Paul, wọ́n ṣe wá jẹ́ kí ọ̀rọ̀ Kàrímọ́ kó wá wo Kàrímọ́ gẹ́gẹ́ bí Sọ́ọ̀lù tó padà di Paul.
All right. Mama D sọ̀rọ̀ kí n máa lọ.
Mìíràn láti ẹ kúrọ̀lẹ́ sà, ẹ kúrọ̀lẹ́ everybody.
Are you mute?
Ẹ kúrọ̀lẹ́ everybody. Bọ́dà láti mi ní ọ̀kan tí mo fẹ́ sọ jàre, gbogbo submission everybody náà ni ló dáa ọ̀, Ọlọ́run á bá wa ṣe. Mo wá mark register ni, kẹ bá rò pé mi náà ti sá lọ, mo ò sá lọ. Mo present, mo wá lẹ́yìn.
Ó wà
A ṣe night lánàá ni, a ṣe night lánàá, ọ̀dọ̀ Kàrímọ́ la wà.
Mo rí gbogbo yín lóru, mo rí gbogbo yín.
Ó lágbára. Ó lágbára, my brother.
Tẹ bá yà ti lọ, ẹ máa dè mọ́lẹ̀ ni. Tẹ bá ti lọ, ẹ máa lọ support ẹ.
Ibẹ̀ ni wà pẹ́pẹ́pẹ́.
A support ẹni
Mo wà nú ẹ̀mí pẹ̀lú ẹ̀.
Ẹ la wà throughout.
Bọ́lá tí mo wá wá aago grace. Mo ní Ọlọ́run má jẹ́ kí wọ́n aláàgó pa láìsọ̀ tá almost 2 a.m. alágbèrè. Mo ní fọ́ọ̀nì ni pé mo tún lọ sọ́dọ̀ nígbà tí mo rí báwọn lọ wá.
Adé.
I'm telling you, àwọn kan kó sí lẹ́nu, kó sí lẹ́nu. Nǹkan tí mo rí bẹ̀ ni pé ẹ̀yin èèyàn wa, gbogbo wa pátápátá, àwa tá a wà ní justice yìí, tá a dúró gẹ́gẹ́ bí àwa tá a ń dúró ká gbọ́ èsì kó lè wà nínú ìtàn. Mo fẹ́ bẹ̀ wá lẹ́bẹ̀ kan, ẹ̀yin ọmọ ìyá mi. Tí Kàrímọ́ bá ti ń sọ̀rọ̀, don't let's talk over her. Àwọn èèyàn talk over her, ó ń gbàgbé thought. Àná yẹn ó ti pọ̀ jù. Ẹ jẹ́ kó sọ tó máa sọ. That moment tó sọ̀rọ̀ yẹn, ẹ jẹ́ nǹkan tá a bá máa kọ bóyá máa ń pẹ̀lú àtìwé síwájú ni. Tá a bá ní question, á jẹ́ kó sọ̀rọ̀ tiẹ̀ tán, ló kò ní sọ̀rọ̀ tán. Jálù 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 ni lánàá yẹn. Inú mi dẹ̀ dùn fún àwọn kan tó ṣe recording yẹn, ẹ máa gbọ́ níbẹ̀. I like láti máa dárúkọ àwọn sisters mi. Tẹ́ ẹ̀ jẹ́ kó sọ̀rọ̀. Tó bá sọ̀rọ̀ báyìí, wọ́n gbà lẹ́nu ẹ̀. Bá sọ̀rọ̀ báyìí, wọ́n gbà lẹ́nu ẹ̀. Àwa lálá fẹ́ gbọ́rọ̀. Ẹ jẹ́ ká farabalẹ̀. Ah, kò ní jẹ́ ká gbọ́ ohun tó fẹ́ sọ. Ẹlẹ́ran ara ní gbogbo wa. Kò sẹ́ni tí ẹ̀yin náà lè máa sọ̀rọ̀ sí i kẹ́ kí n jálù. Nǹkan tẹ̀ ń sọ, ẹ gbàgbé nówe nówe, ẹ gbàgbé díẹ̀ mẹ́. Moment tó bá ti ń sọ̀rọ̀ yẹn, kọ́jọ kọjá ká fún ní time kó sọ nǹkan tó máa sọ. Tó bá jẹ́ pé ìwé ẹ̀rọ tó bá bá àtàbá ní ẹ̀ ẹ bá dẹ̀ ti tó bá dẹ̀ ti pause tó níta ló ní ẹ̀ àwọn èèyàn wá sọ̀rọ̀ ńgbà yẹn bẹ̀tà náà yẹn ó lágbára jù. Mo mọ̀ pé àwọn èèyàn wá gbìyànjú, ṣùgbọ́n we are talking over her too much. Ẹ jẹ́ kó sọ̀rọ̀. Tó bá ti sọ tiẹ̀ délẹ̀, Ẹ jẹ́ káwa náà sọ, káwa sọ tiwa. Ọ̀hún ẹ̀sìn yóò mọ gbàgbé tó fẹ́ wí. Ẹ jọ kó tí mo ní máa sọ nìyẹn o. Má bínú pé mo sọ bẹ́ẹ̀. Ó jẹ́.
Ìgbà tí mo gòkè ní ọ̀dọ̀ ẹ̀ ní àná, tó bá ti fẹ́ sọ̀rọ̀, bí mo yẹn ń sọ̀rọ̀ lọ, tó bá ti fẹ́ sọ̀rọ̀, máa ń dákẹ́, torí mo mọ̀ wípé a lot máa wà tí ò ní rántí ńgbà tó ń sọ̀rọ̀, tó jẹ́ pé lẹ́ẹ̀míì ó kàn máa fẹ́ wá. Màá sáré fún space kó sọ nǹkan tó fẹ́ sọ. Tó bá ti sọ̀rọ̀ tán, màá tún continue. I get so, but ká máa bá ṣagídí, ká máa bá drag ọ̀rọ̀ pé àwa fẹ́ sọ, òun náà fẹ́ sọ, àwa fẹ́ fọn, òun náà fẹ́ fọn, ìyẹn ò dáa tó lóòótọ́.
Ìyẹn pọ̀ jù lánàá, ó pọ̀ jù, ó pọ̀ jù, ó pọ̀ jù. Kò tẹ́ bá fẹ́ lọ gbọ́ padà, ohun àwọn èèyàn bo tiẹ̀. People are talking in chorus. We shouldn't do that. Ẹ jẹ́ kó sọ̀rọ̀. Tó bá sọ tiẹ̀ débi kan, ẹ bá rí wẹ̀ ìdẹ̀sí time kan tó ń sunkún. Moment yẹn, ọ̀rọ̀ yẹn kan Kàrímọ́. Ó kan ní gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n, ó kan nínú Akínyẹmí. That moment yẹn, èmi rò pé we have to be patient. People be silent. Ẹ̀yin ará US, ẹ̀ wà ń bí yìí. Tó bá ń sọ̀rọ̀ ń bí yìí, tó bá ń bí yín nínú pé tọ́rọ̀ yẹn bí gbogbo yẹn máa dákẹ́. Á jẹ́ kẹ́ sọ̀rọ̀ yẹn. Because tó bá kọ̀ tiẹ̀, òótọ́ ò ní jáde. That moment that she's crying. She understand? Gbogbo mo mọ̀ pọ́nrọ̀ yẹn, ó ń dun gbogbo wa. A fẹ́ mọ bó ṣe ń lọ. A fẹ́ mọ who, when, why. Yes. And we all appreciate that. Ṣùgbọ́n tá a bá ti gòkè lọ bá yẹn, ẹ jẹ́ ká ṣe sùúrù pátápátá fún un. Ibi tó ti sunkún yẹn, ó ní àwọn nǹkan tó fẹ́ sọ jáde. Bàálà tó níbi kan tábìlì ti ké mẹ́rin lánàá nà Kàrímọ́, she cried. Àwọn èèyàn gba ọ̀rọ̀ yẹn lẹ́nu ẹ̀ ní kíákíá, àwọn jẹ́ kó sọ. Ṣẹ́rí, ó yẹ kẹ́ ti rí ìdí Kàrímọ́ for the little time. Tó bá ń bínú, yé wọn máa tú ní. Ẹ jẹ́ àfún ní time. Ẹ jẹ́ kó vent. Téèyàn bá vent, ó better ju pé ká máa gba ọ̀rọ̀, ká máa gba ọ̀rọ̀ níbi tó bá dé, níbi tó bá ọ̀rọ̀ yẹn kò ní rántí mọ́. She started crying all of a sudden. She understand? Ìgbà tó màmá ẹ̀ or something like that. She understand? Tí wọ́n ká jọ tó lọ lẹ́yìn ọmọ màmí o. Mo bẹ̀ wá ní ọmọ ìyá ní gbogbo wa, ọmọ bàbá ní gbogbo wa o. So ẹ jọ tó gbogbo wa ń try going. Thank you so much. Yeah. So mo really love gbogbo àwọn tá a dúró gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n. Ẹ wo lọ́dọ̀ ọmọ mi Jókè ńlá níjẹta àbíjọ́ wo ni? Bàálà ti ṣe believe pé àwọn màmá òkè ọ̀hún, àwọn màmá oníjàkúsí. Àwọn màmá oníjàkúsí. Wọ́n máa ṣe show tọ́bẹ̀ sí ní play show mọ́mí ẹ mọ́mí Jókè tọ́bẹ̀ sí ní bú wa bẹ̀. Tọ́bẹ̀ sí ní bú wa, àwa náà wá mú record Kàrímọ́ tí fún wọn jẹ. Mi ò mọ̀ bẹ́yìn tiẹ̀ wá ni. Ah!
Mi ò ní.
Kàrímọ́ mọ̀ yẹ.
Ẹ bá ti ẹ pàṣẹ sí mi náà.
Kàrímọ́ mọ̀ yẹ yá tí wọn o. Nínú gbogbo àwọn tí Kàrímọ́ yẹ. Ẹ Kàrímọ́ gbọ́ ló bá fún jẹ Kàrímọ́ ní àbólòṣì lélẹ́yìí. Tó òun ní ẹ bá sọ̀rọ̀ ní ẹjọ́, ta ló ní lọ́wọ́? Mọ́mí Jókèmí ni. Tẹ bá bá wọn sọ̀rọ̀, ẹnì kan fún yín ní kíní ọ̀gá bá pè.
Ó dàbí mo ti send ẹ̀ sí yín, bọ̀dá láti.
Send ẹ̀ sí yín sí i. Alálò wíwì.
Tẹ bá gbọ́ eré rẹ̀, ẹ wò Kàrímọ́.
Àmọ́ ẹ̀mí wò láì, èmi wà ń bẹ̀ láì.
Níbi tó ti fún jẹ.
Ẹ làwọn ọ̀rẹ́ tó ń dín ẹni dè wọ́n. Jọjọjọjọjọ, àbólórí burúkú ni ẹ. Àbólórí burúkú ni ẹ, mi ò fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀. Kí ni bàbá ọlọ́ba ṣe fún ẹ? Kí ni ọlọ́ba ṣe fún ẹ? Mo wà ń bẹ̀ live ni. Èmi ò wo kọtíkọtí, èmi wò live. Mo ní wàá gbà yìí. Mo ní àbúrò mi wàá gbà yìí.
Kàrímọ́ wa gbá yìí. Ó fún jẹ, ó
Wọ́n já bọ́lẹ̀ láti ni.
Lọ́wọ́ lé nǹkan ṣe rí ilé ayé yìí, wọ́n ní tí wọ́n bá ti ṣe rere. Ṣé àmọ́ pé Kàrímọ́ náà máa ń wo show, ó ní báwọn yẹn náà drag bàbá gidi. Òun náà dẹ̀ fún àti yẹn jẹ yẹn ní kà nínú. Ó wá fẹ́ lọ pé board of nursing lórí license Kàrímọ́. Àbá bá tiẹ̀ jẹ́ ni nínú Amẹ́ríkà tá à ń dé yìí, òfò ni àti yẹn máa ṣe. Òfò náà máa ṣe, wọn ò ní jẹran gidi, wọn ní ẹran gidi ṣàjẹnu ọbẹ̀ àbá. Ṣẹ́rí àwọn ayé ní kẹ́ play fún àwọn ẹni tó bá ní ẹsẹ̀ ẹ̀ tó bá là tí ó fẹ́ gbọ́ play it.
Bọ́dá ilé ẹ̀kọ́ rẹ̀ àbí ẹ̀kọ́ káàárọ̀?
Wọ́n dé o, Texan.
Mo gbọ́. Lọ́lá tí ẹ̀mí orí à ń sọ̀rọ̀ ń tiwa, èyí ti wà lórí kọ̀.
Mo kàn déédéé gbọ́ náà, mo rò pé ń sọ̀rọ̀, mo ṣe ní kẹ́ ẹ mute. Mo kàn déédéé gbọ́
Ẹ Filẹ̀ ábẹ́mi náà bẹ̀.
tẹ̀lé. I want to engage so that we be able to answer. Mo fẹ́ ṣorí burúkú ní talẹ́gbẹ́ ẹ̀. Ta ló fẹ́ bá ẹ engage wa àti ta ni? Alálòhùn ìsọnù oníjàkúsì. Mo gbọ́, why are you cursing me? Mo gbọ́ ọmọ ṣorí burúkú ni. Ó ní sọ́tẹ́gbẹ̀ẹ́ kí ló pa?
Ah, èwú yẹn pọ̀.
Mo ti rẹ́rìn yọ. Mo ti rẹ́rìn yọ burúkú. Ó yùn mọ́ mi o. Fíìmù yẹn ní Halloween.
Ẹ power tap, ẹ power tap, ẹ fún wa gift now.
Àwa fi kinní yẹn ṣe àfiṣe jingle. Tí lẹ́nu yẹn bá tún ti bẹ̀rẹ̀ sí ní bú bàbá, jingle tá a máa play nìyẹn.
Mo wà ní ṣáà ní kẹ́ play ẹ̀ fún wa.
Ìtò tiẹ̀ bá wọn sìn ju ti bàbá lọ lọ́wọ́ tán wà yìí. Ah, nítorí Kàrímọ́ ni problem wọn lọ́wọ́ tá a wà yìí.
Ayé wọn bàjẹ́ lọ́wọ́lọ́wọ́.
Ìmọ̀ ló lè ṣe lọ́wọ́ tá a wà yìí. Before èmi o, tẹ́tẹ́lẹ̀ mo wà against ẹ o, torí pé kí ni ìdí tẹ̀mí dẹ̀ ṣe wà against ẹ ń gbà yẹn. Olùkọ́ ti kọ́kọ́ jáde, ó bẹ bàbá later on, mo kàn tún dédé gbọ́ jòsí. Wọ́n ò pé o tún padà wá against, o tún fẹ́ wá pé jòsí mi àbò tún fẹ́ o fẹ́ wá pé jòsí mi rẹ̀ kù àbẹ̀wò. Mo wà against ẹ o. Bọ̀ ọjọ́ kejì bí mo ṣe rí pé ó sọ̀rọ̀ staircase, torí already fans mi ni Kàrímọ́ already tẹ́lẹ̀, fans ẹ̀ ni mí, mo máa ń tẹ̀lé dáadáa. Mo ṣe lọ DM ẹ̀, direct entry nìyẹn, mi ò lo JAMB kí mo bẹ́ẹ̀ lọ́rọ̀ kan ṣá. Àwa ṣáà ní moderator ẹ̀ lánàá, a ṣáà ń block lọ bó ṣe wù wá ni.
Onílé ò send ẹ̀ sí rẹ̀ ló send ẹ̀ sí mi.
Tó bá gbẹ́mi tó kéré ló máa lé gan o.
Ẹ wo TikTok ni mo send ẹ̀ sí. Mo send ẹ̀ sí wà díẹ̀
No, ṣé TikTok mo ló máa ń send kan sí tẹ́lẹ̀.
Àbí wọn bó ṣe ń dè. Bàálà tí yẹn ilé máa fi ṣe jingle.
Wọ́n ní ọlọ́jọ́ 7 tí ń bẹ̀bẹ̀. Wọ́n ní ọlọ́jọ́ 7 tí ń bẹ̀bẹ̀.
Ha! Táwa ti ẹ̀rù para máa sọ níjọ́ 7 ní rẹ̀ wá lọ ń bẹ̀bẹ̀.
Látàárọ̀. Ẹ mọ̀ pé ìjọ tí ọlọ́jọ́ 7, bàálà tí ìjọ tí ọlọ́jọ́ 7 sọ̀rọ̀ náà la gbàdúrà lọ́dọ̀ ọmọ mi Jókè. Ó ní nǹkan tá a ṣe tẹ́lẹ̀, àmọ́ àláìkí platform abiyamọ yẹn o.
Ọjọ́ 7 tí mo ṣe pè fún.
Ó dàbí pé àwọn ará US ní ṣó mọ̀mí Jókè máa ń pè fún, torí tí máa ń bọ́ sí òru ọ̀dọ̀ tí yín. Ọ̀dọ̀ tí wọ́n máa ń jẹ́ bí ìgbà míì 8 ní US, bí ìgbà míì 7 p.m. tí wàá kankan bẹ́ẹ̀ yẹn.
Láàárọ̀.
So bọ́ ìyá ọlọ́jọ́ 7 ló wọ̀n ní jẹ́ oúnjẹ ọ̀sán. Hey, gbogbo ọba bẹ̀rẹ̀ kó lórí burúkú. Kí ló tó jẹ́ ní òun ò ní jẹ́ oúnjẹ ọ̀sán? A ṣe èrè. Kí ló tó skip breakfast, lunch and dinner? Kó lóun ní jẹun 24 hours. Òun máa skip oúnjẹ ọ̀sán. Ah, olórí burúkú lẹ́nu mi o.
Ó lọ̀rọ̀ mi olórí burúkú ẹ̀dá. Ó jẹ tàárọ̀, ó jẹ talẹ́, tọ̀sán nìkan ló wà níjẹ. Kí ló ń jẹ ọ̀sán mìíní nínú ayé? Délé ti Buhari gan nínú Tinubu ìgan ṣáré ni tó ń jẹ oúnjẹ complete mọ́. Oúnjẹ ò pé mọ́ Nàìjíríà náà.
Ó ní
Ọlọ́run máa bá wọn mú.
Àti wàjọkẹ́ ìyá alájẹ sọ pé Kàrímọ́ block me. Kí lẹ sọ?
Wùnmí lè ti pe ọlọ́jọ́ 7. Wùnmí lè ti pe ọlọ́jọ́ 7.
Ọ̀túnba bọ̀dá láti ọ̀túnba yẹn oníkùpì tó yẹn, ẹ máa fi eré gidi torí ó lé nílé pèdè, ó lé nílé pèdè fún gbogbo family òun.
Wo bí tí mò ń bá wọn ṣe ń kọ́nà ló ń lọ yìí, fi wọ́n lẹ̀. Èmi ò kó ṣe dandan gbagba kọ́lé mi. Gbogbo àwọn yẹn wọ́n ń parí iṣẹ́ wọn mọ dákẹ́kẹ́.
Ó bẹ́ẹ̀.
That's right.
Èmi ò iṣẹ́ òdìgbà ń bá gbé tọ̀dọ̀ mi wá sí online àbí? No, ẹ má worry. Gbogbo wọn ti débi orúkọ wọn ti débi tó yẹ kó dé. Gbogbo àwọn ibi tó yẹ kó ti gbọ́, gbogbo àwọn tó yẹ kó gbọ́ ló ti gbọ́. Gbogbo àwọn tó yẹ kó gbọ́ ló ti gbọ́ o. Gbogbo orúkọ wọn ó ti dé Mọdákẹ́kẹ́ o. Gbogbo orúkọ wọn wà Mọdákẹ́kẹ́ tó ń jó, ìtọ́ ń pajálé lórí, ìtọ́ ń gbé lọ́ọ̀dí èṣù, ìtọ́ ń gbẹ́bọlé lórí inú wọn. Ọmọ Mọdákẹ́kẹ́ lè
Ayé wọn máa bàjẹ́ lórí. Ayé wọn máa bàjẹ́ lórí ìkànnì yìí nù.
Ọmọ Mọdákẹ́kẹ́ lásán kọ́ ló fi ń jàjà yìí. Èmi náà múra yín wá.
Ẹni tó bá ti náà máa ba tèèyàn jẹ́, èèyàn náà máa ba tiẹ̀ jẹ́ ni.
Èmi náà múra yín wá, mo kójó wá, mo kólù wá, mo kójó wá, máa lùlù àlùjó fún yín. Tẹ bá ti gbọ́ pé mi ò láti solution lèmi. Mo kójó wá, mummy mo kójó wá, daddy mo kójó wá, máa lùlù àlùjó fún yín. Tẹ bá ti gbọ́ pé mi láti solution ló ń ṣeré. Èmi gbọ́ngàn.
Àbá nìyẹn.
Ẹ̀fọ́ láti kẹ́ tó bẹ̀rẹ̀ sí ní lùlù fún wọn, torí tẹ bá lùlù fún wọn, wọ́n lè pọ̀. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé ọ̀rọ̀ ti tèmi. A fẹ́ sùn.
Ẹ mo lọ.
Ẹ má gbàgbé ọ̀rọ̀ tèmi, ẹ jọ̀ọ́.
Ẹ máa pè ẹ́. Ẹ ọmọ mi kọ́ ọmọ mi máa jáde.
Okay, sir. Ẹ ṣé, sir.
Ṣé kí n fún mi lórin jẹ? Ṣé kí n fún ìyàwó mi lórin jẹ ni?
Ah, tẹ́lẹ̀ tẹ́lẹ̀ nǹkan ó ti wọnú wàhálà táwa.
Apá ti jábọ́.
Ìyá Wùmí oní miracle shoe àti oní miracle Gucci. Ah, èwo nínú ìyá yín ló wọ miracle shoe àti miracle Gucci?
Jùmọ̀kẹ́ miracle Gucci.
Ló wọ Gucci jacket, oní Gucci jacket.
Ẹ onífẹ̀kì ni olóbùkún olóbùṣọ́ olè ojú olè dà òun rè òun rè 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 ojú olè dà òun rè. Ẹ bá mi pé ẹ bá mi kí ìgbé olè o, olè o, olè o, olè o.
Wùmí olè, ìyá Wùmí olè, ìyá Wùmí olè, ìyá àṣà olè, ọlọ́kọ mẹ́ta olè, Ọlọ́kọ mẹ́ta olè, ìyá Wùmí olè, olè.
Jùmọ̀kẹ́. Jùmọ̀kẹ́, Jùmọ̀kẹ́ olóbùkún ẹ̀dá ṣàníyàn o.
Ẹ jọ, ẹ jẹ́ kí God protection sọ̀rọ̀, ẹ ní jẹ́ ó sọ̀rọ̀, ẹ jẹ́ kó sọ̀rọ̀. Ó yá, mò ń gbọ́.
Jùmọ̀kẹ́ olóbùkún ẹ̀dá mà nìyẹn o. Jùmọ̀kẹ́ olóbùkún ẹ̀dá mà nìyẹn o. Ó lọlé ọmọ alọ́ba, ó lọ jíjà kúṣì. Ó lọlé ọmọ alọ́ba, ó lọ jí bàtà wọ̀ o. Jùmọ̀kẹ́ olóbùkún ṣàníyẹn o. Ẹ bá mi kí gbé olè má Jùmọ̀kẹ́ o. Olè oní mírèkù ṣù ṣáà ní. Ẹ́ bàtà mo ló lọ jí wọ̀ o. Bàtà Mohbad ló lọ jí wọ̀ o. Ojú kòkòrò tó mú.
On a video this morning when she was showing it on when she went to the burial ground when they were doing the burying Mohbad, the first burial, burying him when she appeared there. They were showing like a plaster.
Also saw some.
Jà ń bẹ̀ o. Jùmọ̀kẹ́ dé, bá mi kó gbogbo ẹrù mi pamọ́ sẹ́ kò sóhun ti jù.
You remember when Soma did the analysis, the forehead was swollen. Mi ò tí wẹ̀ látàárọ̀. I've not sat in my jacuzzi today, oh people. So in case I'm smelling. Bẹ́ẹ̀ sì máa ń rùn láti inú fóònù, ẹ má bínú, mi ì tí wẹ̀ o.
No wonder.
No, no. No, stop it. Stop it, jàre. Ọmọge tí ò wẹ̀ tó ń dán làwà.
Àbí nà.
So any questions? We can talk about any other aspect of it. Any questions on the inquest from today? Hello? If Papariano is not here, you guys are not talking. Okay, let me say something now. I really want Papariano to be here before I say it so he can approve or disapprove. Okay, but let me say something.
Okay.
I don't want to say it in his absence though, but I don't the floor is quiet, so I must well just say it now. And
Muted.
Huh? So I must well just say it that today's inquest was a win for justice for Mohbad. Justice for Mohbad. So Mohbad had a win. Paparano does not believe that it's cause for celebration, and it does not really cause for that kind of like celebration. Well, every inquest, I have always scored every inquest in a win or fail. No, like if the inquest is favors Team Baba or favors Team Wunmi, and I will tell you that today's inquest actually is a win for Mohbad. It's a win for Mohbad. Thanks to Prime Boy's lawyer. He was the game changer. He was the game.
Changer of today's inquest. And if Baba's team or anybody is here listening, I think they should actually try to get in touch with him and piggyback. They piggyback on him. They have to piggyback on Baba's Prime Boy's lawyer to continue to have success. Because today, actually, as far as I'm concerned, we have marked a new beginning of this case. Okay. I don't care if people say I'm anti-justice or not. I'm only telling you what is right. Okay. All right. So now, please, today inquest is a win. Capital letter is a check, a win. But it should not be a reason, not a reason to reactivate Baba's GoFundMe, because I don't want people to be scammed and like, "Oh, okay, ah, gbogbo nǹkan la fẹ́, wọ́n ti grant ẹ̀ fún wa, therefore, ah, now ẹ ní láti tètè fowó sí kínní." No. It is not an avenue to start asking for money in GoFundMe. It's not. They already have close to $25,000 in the GoFundMe, and the Access accounts should have not less than 20 million. That is the very minimum. Nothing. In fact, I should put 30 million. Because as of the last time I heard them mention price, they said during that one week where they did marathon, they realized about 11 million. They realized about 11 million naira. And plus what was in that account before. Plus, Baba's Wema Bank, even though it was meant to be a personal account, but Baba was receiving a lot of funds into that account. Where Tojuba Pafiri and they ask him if where do you want us to put money, he will give them his Wema Bank. That was evidenced by even what he did when he went to the QH radio. Okay. I know how much they said QH radio put, but that's okay. I'm not going to mention any amount because it's allegedly anyway. But I know I have an idea. This the third time Baba went there. So they have enough money, enough for now. So, but Prime Boy probably will be needing some help. It will have been beautiful if Babas can fund Prime Boy's lawyer. Because up to today, I know for a fact who has been paying or footing Prime Boy's bill or bills. So it looks like some success is going to come through Prime Boy. So Prime Boy will be needing a lot of legal assistance. But I just want to make sure that they do not resurrect their GoFundMe because they're going to say, "Oh yeah, everything we want, the judge has granted, we're going to need money, we're going to need money, we're going to need money." A lie. I have here, I don't know, you can see, a false witness will not go unpunished, and he who speaks lies shall perish. Proverbs 19 verse 9. Gbogbo àìṣòdodo pátápátá ẹ̀ṣẹ̀ ni. So we should understand the fact that we should all bear in mind that Prime Boy might be coming For public help, because the cross that Prime Boy is carrying is a lot. I, Prime Boy, Spending, Nurse, these are the suspects. And I really don't care. I personally, I don't care for anybody, anyone. Whoever is responsible for Mohbad's death should go down. Everybody. So I am not speaking in favor of any witness, any suspect, or anybody. No. But I know for a fact that Prime Boy will probably be needing the public help. I am not saying, though, that does not equate to putting money in his account for personal spending. But I'm just putting it out there that he probably will be. Where is my friend Susie? I don't know where Susie is. I think probably she's sleeping or she's on the window. I don't know. Spending, no, I don't. Spending name did not come up on the inquest today at all. Mama Mohbad's name came up, but they wanted to recall her, but that request was denied. So any platform you go to and they say, ah, àti ní ìdòwò ń sìn, wọ́n ti grant wa, ká ṣe kíní, ká ṣe kíní lálá yìí o. They already have $25,000. $25,000 should be about, let's see, 1,000. Okay, darling. Okay. Let me see. $25,000 should be 1,600. Multiply by 25. 40 million. So that's 40 million. Or we can just say 40 M. In all honesty, if truly these people are truly, truly looking, if orí ẹ̀ ò pé Àjọkẹ́, I will block you. I can block you right now, but I won't do that. So it's going to be 40 million naira. So they have a lot. They have a lot now. But Prime Boy, as we know, he's not working or anything. I don't even know why all these people are not really don't have jobs anyway, but he probably will be looking for public assistance. I'm not here speaking for him. I'm just overly excited. I'm just overly excited, and that's why I'm just throwing these things out there. I'm overly excited about the outcome of today. So, any questions? Very nice lady. Can I you have any questions? Matamba, any question? Ajoke, I will block you. I will block you. I will block you. At least I think I'm, as of still today, I'm still a moderator on Papariano and I can block you. If you want, if you have a better argument, open your camera, come and do your own explanation instead of insulting. Come. Come and do your own explanation. There's no point insulting anybody.
Excuse me, Lady Irish.
Yes, Supreme.
Sorry, Lady Supreme. Sorry about that.
No, not Lady Supreme.
Okay, Supreme, that's fine. I have a quick question for you, and probably to Aidoya as well, because I think you guys are medical experts somehow.
Yes, sir.
The question that I have is, you guys are analyzing the possibility cause of death in terms of the analytic and then the hypervolume, yeah, which is the sudden low blood pressure. But I'm just thinking from different angle now. And when we're talking about the possibility of this poisoned knife, right?
Okay, we can go to poison knife. Go ahead, I'm listening.
And that leads to septic shock, right?
A poisonous knife, yes. That, I mean, you can
And that can induce low blood pressure as well if you have sepsis.
Of course, if you have sepsis, you can have a. But you see, septic shock takes not. You know why I said hypovolemic is because of the profuse bleeding that the police told us. Even though I know some people are trying to say, oh, it was a misuse of words, misuse of words. If you police, but septic shock and septic shock, that can also result in.
Now,
But septic shock, before you go get into septic shock, you have to have sepsis. And you have to have infection. And this wound, that mobile, and you have to have sauce.
Yeah, that's the sauce, isn't it? With the knife.
Yeah, you have to have sauce. Yeah, I just want to put here sauce. Which you can say is the knife because it's poisonous, right?
Right.
So that's another angle you can look. But one thing is, before you go from sepsis, infection, you have the knife, you go into the sauce, you go into sepsis, the infection, septic, to get to septic shock, you don't go in, you cannot, I don't think you can get into septic shock in 24 hours.
Yeah, you're saying that the rapid response.
I think Mohbad died in one day.
One second. The rapid response, right, from sepsis is the body reactive to the sudden inflammation, right? And once that happens, then the organ gets killed, and it depends on the volume of the poison.
Yeah, you are correct. But what I'm saying is that let's assume Mohbad was rushed to the hospital. He was there for 2 to 3 days and died. We can probably talk about septic shock. You cannot go into rapid septic shock in less than 24 hours and die. Because I think my own view is, if you look at Adura, Adura said nobody saw his brother after afternoon of Monday. Okay. So my own thing is probably, we were not there. We just hypothetically speaking, everybody is just coming up with their own Is okay.
Yeah, analysis, yeah.
Probably they had the fight at home. I am not basing my hypovolemic to what happened at Ikorodu. No. Okay. I do not believe anything tragic happened at Ikorodu.
Yeah, but you were saying that bleeding profusely, right? Which becomes more of a statement because the police mentioned something like that too. And then at the same time, we are saying when the body was sighted, they couldn't find any entry point for such a kind of bleeding.
Yeah, but the pathologist said that the wound on the hand, left hand, was superficial.
Why would it be superficial with 3 centimeter deep?
Three, was it 3 or 6? I think they said 6.
Yeah, that would touch your artery. Do you agree?
Of course, of course. I don't think it was superficial. They were the one, a wound that was that swollen. You know. So if you want to go in the direction of sepsis, it's a possibility. But for you to go from sepsis to septic shock, before you have a septic shock, You must have organ failure, at least one organ failure.
This is my next question. Actually, somebody just typed it in. Do you know that if you are treating somebody in terms of maybe preventing that kind of situation or leading to that sort of situation, when you have a body that is badly inflamed and your body reacts to that inflammation, right? And then at the same time, your BP will drop from sepsis. Your blood pressure will drop.
Yes, that's what we're saying. But I agree with you.
And Exactly.
But I'm talking about time factor.
And And giving an antibiotics at that point could actually hasten up the process.
Uh-uh. I'm talking about time factor. From you to have a Obemakeje and you poke the person, and you see that wound. Like, I am not very familiar with the kind of poison that will be on the knife, but from how you will move from the knife to infection, eh?
We're talking about poison knife.
Inflammatory response takes a while.
We're talking about No. When you said knife,
If you cut yourself now with a glass, or somebody poke you now.
No, we're talking about poisoned. We're talking about, please, in quote, poisoned.
I know. That's why I'm saying that, in law and in medicine, there's no native. So I don't know what kind of, we have to know what kind of poison.
This is the problem. This is the gap. Do you agree? There's a gap.
There's a gap.
Yeah.
Yes.
Because
I know Papariano was trying to analyze it the other day, the Obemakeje. It's not, and law and medicine, they don't believe in native.
No. Listen, we can actually turn this native thing, you can turn it into modern aspect.
We need to know, we need to know what kind of poison.
One minute, one minute, 1 minute, Supreme. I'm just saying to you, even in the Western world, there's various plants, if you agree with me, that if it touches your blood, it's poison.
Yeah, I know.
So it's not just don't let us limit the scope to or maybe it's a traditional stuff. Yes, you're right. But in modern world, even in the Western world, back in the days, the medievals, when they use arrow to fight, yeah, they soak the arrow both here in Europe and America. They soak the arrow in a poisonous plant that when it touches your blood, then you develop that sort of thing. It's like a venom, like a snake venom.
Yeah, I put here like a snake venom. But for you to move from sepsis to septic shock, you must have at least one organ involvement. And it takes, you see, at least the infection probably will have taken at least 2 days in your system.
No, I disagree on that. You know why I said that? Please.
Okay, go ahead. Go ahead.
If you have a black mamba poison,
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Black mamba is snake. This is the most poisonous snake on the planet.
But don't let us assume that because
No, I'm not assuming. I'm just giving you a scenario.
We don't bring that scenario because we know he was not bitten by a snake. So let's for it, process of elimination already eliminated.
Listen, we are talking about we're talking about a knife that's being soaked in a poison.
So you think maybe the knife was soaked in that venom of the snake?
It could be. I'm just using it. It could be the most dangerous poison you can ever think of. That will you only last for like a couple of hours or maybe 4 or 5 hours. You know that?
I don't know.
Yeah, I'm just
I'm listening to it and I'm enjoying it.
I know that will shock you, but this is just reality of things. I don't want to limit it to like traditional stuff that, okay, maybe all these plants, they have names over here too. Even the aspirin, the common aspirin that we use back in the days, is made from willow bark tree. Which is, yeah, the artemisinin, all this chloroquine are developed from plant base. Right?
True.
So what I'm trying to say here is don't let us shun that under the carpet. If the police want to do the due diligence, if they say they have a knife, Then they should put that knife to forensic and be able to ascertain what kind of poison on the knife.
No, listen, and I like your line of thoughts. I really like your line of thoughts because something just struck my mind now. If you want to go through here, well, remember, IPO Muhammad. IPO Muhammad said they have a dagger. Could it be the dagger is the Obema Kenje? I mean, could he be using the word dagger in place of a knife, or could it be the dagger is what they were referring to as Obema Kenje? Could it be? You see, if you want to go into this line of septic shock and infection, could it be that's why IPO Muhammad kept saying something about Obema Kenje, dagger, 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 dagger.
Yeah, We have to be careful about the word dagger. People use it. Even
I'm using exactly the word he used.
Exactly. Yeah.
And profuse bleeding or patient blood, mobile blood profusely is the word the police use. And the word dagger is the word the IPO Muhammad used. So I'm not, and those words are very, they are key.
I'm just saying this. I want us to be quite open about this. When you mention, because I listened to
There's a lot of possibilities. So this is another possibility, even though I know it's mostly unlikely because this reaction here, septic shock, takes about 2 to 3 days before, because septic shock is when you have sepsis, then when you move from sepsis to one organ failure, then you become you be in shock.
Starting from the liver failure, yeah. Starting from the liver. And we all know that the liver is the one that actually reacted to poison badly. Speedy, speedy.
Badly, And you know the liver bleeds a lot.
So
The liver bleeds. But if the liver is bleeding, it's going to be more of internal bleeding. You know? So it's not going to be a bleeding that the police will be able to say, "Oh, Mohbad bled profusely."
Yes, it wouldn't be form of that, yes.
Because it will not be.